Ení, èjì, ẹ̀ta. Àwé. Ìkẹrin látàárọ̀ òun lẹ̀ ń rẹ́. Ìkẹrin. Kọ́bọ̀ ẹ̀ nígbà. Kọ́bọ̀ ẹ̀ nígbà. Ẹ rárá. Ṣẹṣẹ lẹ̀ ń ṣe. Ṣẹṣẹ lẹ̀ ń ṣe. Ẹ ṣe dáadáa o. Ẹ ṣe dáadáa o. Ẹ nígbà kọ́bọ̀. Kọ́bọ̀ ẹ nígbà.
Irú kí lè báyìí? Mọ́tò tí ò ní problem nílé. Kí la fẹ́ ló ṣẹlẹ̀ báyìí? Kí ni mo fẹ́ mọ̀ tó ṣẹlẹ̀ báyìí? Ẹ kúṣẹ́ sà.
Ẹ ǹlẹ́.
Ẹ jọ̀ọ́ sà, kò sí mechanic lára here.
Níbo ni? Ṣé ẹ̀rí iṣẹ́ tí mo ṣe?
Ẹ jọ̀ọ́, mọ́tò èlò takú.
Fọ́ọ̀mù ọ̀nà àwọn tó wà ní ìní mi. Mi ọmọ kan pa rẹ̀.
Kú mo Ẹ
Mẹkáníìkì kọ́ ni mí. À ń kó yẹ̀pẹ̀, à ń kó sọ́mọ́ǹtì, à ń pò mọ́ra wọn, à ń rẹ́lé, à ń lẹ̀ mọ́ra wọn, òun ni. Kọ́ tí mo ṣe nu.
Ẹ sà, help me.
Tọ́ba takú ẹ̀yin náà takú ti lọ́rùn. Àbí kẹ́ ẹ fapọ̀n, kẹ́ ẹ gbé lọ bí tẹ́ ẹ bá gbé lọ. Kò lè dúró nìyí. Lásìsì. Lásìsì. Ọmọkùnrin oní obìnrin kòun. Mo fẹ́ kọ́ lọ rí pé wá. Bóyá fọ̀gá ní í ṣe ni o, bóyá rìwáyà ni o, bóyá rìpíárà ni o, mi ò mọ̀. Sáà pé wá ni mo ní kọ́ wá nìyí.
Ẹ ṣé sà.
Kọ́ bá wọn, wọ́n bọ̀.
Ẹ ṣé sà.
Wọ́n bọ̀, wọ́n bọ̀, wọ́n bọ̀.
Ẹ ṣé sà.
Mo ti rán yàn.
Ẹ ṣé sà.
Wọ́n bọ̀.
Ẹ ṣé sà.
Kọ̀tọ́pẹ́, kọ̀tọ́pẹ́, kọ̀tọ́pẹ́. Olúwa ní dúpẹ́ lọ́wọ́ ẹ̀dá.
Mọ́tò tí ò yọnu kí n tó kúrò nílé.
Ẹ sọ fún yàn, iṣẹ́ mọ́tò nù. Téèyàn náà bá dákú, kò ní sọ.
Kí ni wọ́n ló ṣẹlẹ̀ bẹ́ẹ̀ kankan? Ṣé mọ́tò? Ẹ pẹ̀lẹ́ sà. Ẹ pẹ̀lẹ́, ẹ káàsán sà. Ẹ sà.
Wani, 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 wani. Ọ̀ ń bọ̀ ń lọ di ọkọ̀. Ṣé wàá ló gbé ọkọ̀ bẹ́ẹ̀?
Ẹ má bínú.
Sọ ọmọ ẹ tó gbé ọkọ̀ bẹ́ẹ̀.
Mi ò mọ̀.
Ọmọ ẹ tó wá pè ọ́.
Wọ́n pè mí wá fún mọ́tò yẹn ni.
Ẹ ṣé èèyàn kan ló wá pè ọ́? Èmi mo ní kó pè ọ́ wá.
Ẹ ṣeun, a dúpẹ́.
Ẹ dúpẹ́. Ẹ dúpẹ́ ló sì tọ́ bá sì tán kọ́ mọ́ wá.
Ẹ má bínú bàbá, ẹ má bínú, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kán sáré bá mi wò.
Ẹ ṣeun sà. Ẹ ṣe, ẹ ṣe, ẹ ṣe.
Kọ̀tọ́ pẹ̀lú ayé dúpẹ́ lọ́wọ́ ẹ̀dá. Ó ṣe kó ṣe dáadáa fún ọ.
Wọ́n ti gbọ́ o.
Bí mo ṣe ń bọ̀ ló ń jack. Mi ò mọ ohun tó fà, ẹ jọ̀ọ́ ẹ bá mi wò.
Ẹ start ẹ. Ẹ lọ start ẹ. Ẹ pa, ẹ pa, ẹ pa. Ẹ ní sùúrù o. Ó yẹ tún start ẹ nísìn.
Kò múná wá rárá o.
Kò múná wá rárá. Ó yẹ máa bọ̀ sà.
Kò lè sí. Kò lè sí.
Ẹ sà. Ibi tá a gbé ti ń bọ̀ jìnnà, mọ́tò yìí ó ti ṣe overheating. So overheating yẹn ti wá kó bá alternator. So alternator yẹn nísìn òun ni nǹkan tí a máa rà. Wọ́n láti change alternator ẹ̀.
Àti migrator.
No, alternator nìkan ni, kò ní nǹkan kan.
Alternator.
Èló wà ní? Ṣé máa ríra?
A lè ríra.
Níbo lẹ láti máa rí báyìí?
A máa rí ní Owódé.
Owódé.
Owódé ni màá ti rí.
Owódé.
Owó tó máa ná yín ò pọ̀ púpọ̀ náà, 12,000. Ẹ wá fi 2,000 owó mọ́tò sí.
All right, ẹ jẹ́ ń lọ mú wá.
Mọ́tò yóò gbọ́dọ̀ pẹ́ ń bí yìí o.
Olè ní ọ, olè gidi ní ọ, olè ní ọ, olè ní ìran tó bí ọ, olè ní ọ.
Kí ni mo ṣe?
Ó rò pé n ò rí ọ nígbà tó yọ nǹkan tí ń bẹ ní tó tún ti bọ̀ báyìí.
Ẹ má bà kinní yìí jẹ́.
Ẹ wọlé, ẹ sáàtì rẹ̀, ẹ sáàtì rẹ̀, ẹ sáàtì rẹ̀, ẹ tọ́nà fún, ẹ tọ́nà fún, ẹ tọ́nà fún.
Ó mà ṣiṣẹ́ kẹ. Ẹ ṣe, ẹ ṣe, ó tiẹ̀ ti ṣiṣẹ́. Ẹ ṣeun gan bàbá.
Aláìdáa ni ẹ.
Olè ní ọ, ìkà ní ọ.
Ìkà ni yín o. Aláìdáa ni ẹ. Mo ti gbọ́.
Kí ló rí lè ṣẹlẹ̀?
Olè ní.
Kí ló ṣẹlẹ̀?
Sẹ́ẹ̀rí irinṣẹ́ tó wà ń bí, ọ wà ń bẹ jẹjẹ ara rẹ̀, ó sì ń bọ̀ báyìí, ó sì rà yọ, ọ wà ní kẹ́ sáàtì ọkọ̀, ó sì yọ kìnìún, ó mú dání sọ́wọ́, ó tún wá tì í bọ̀ padà ní etí ọ̀dà, ó tì í bọ̀. Wọ́n á ní kẹ́ stáàtì ẹ̀, ó lè mọ̀ pé kò lè start, ọ wá ní kẹ́ stáàtì rẹ̀, ẹ wá sáàtì rẹ̀, kọ́ wá, mo wá lọ ọbẹ̀ fúnra mi, mo wá tẹ kìnìún yẹn mọ̀ padà, kókó tẹ kọ́tọ́ fà yọ, mo kì í bọ̀, kọ́tọ́ fà yọ, mo kì í bọ̀ fúnra mi, ló bá start.
Ah, all right, kò sí problem. Inú mi tiẹ̀ ti dùn pé mọ́tò ṣiṣẹ́. Bí èlò ni kí n fún wọn?
Ẹ mọ̀ fún kọ́bọ̀, ẹ mọ̀ fún ní ₦1.
Ah, ẹ jẹ́ ká fún wọn.
Olè lílé ọmọ tó bá bí olè ní ọjà kọ́mọ kó sì lọ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ pàápàá ni.
Ẹ lọ pè wọ́n. 2, 3, 4, 5, 6.
Irọ́ o, a ní 1,000.
Ẹ má worry.
A ní 1,000.
Inú mi ti dùn bóyá ṣiṣẹ́.
1,000.
Ẹ má worry, ẹ má worry.
Ẹ ṣeun sà.
Ẹ má lọ.
Màá mú yín o.
Wá o, wá o.
Tani màá mú yín, màá mú yín.
Wá o.
A máa pàdé o.
Ẹ ṣé bàbá. Ẹ ṣeun gan ni.
Èmi ńkọ́? Èmi ńkọ́?
Ẹ gbà tó kù gbà ẹ.
Èmi ńkọ́? Ẹ ní má wà já o.
Àmín, àmín.
Ọkọ yóò ní dákú mọ́.
Ẹ ṣé bàbá.
Yá, ẹ mọ̀ lọ.
Ẹ ṣeun gan.
Ẹ mọ̀ lọ sí.
Ah, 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 ah. Ìwà ṣe kókó. Ìwà wa, iṣẹ́ wa ni ó fi wá hàn ó. Bí abẹ́ ni wá rí tó lọ́jú méjì o. Ìwà ọ̀ṣẹ́gbẹ́ pamọ́ yóò padà rú síta. Kò ṣe bò má bẹ́ ọ, kò ṣe bò má bẹ́ ọ. Ìwà níjú ẹni bóun nìyẹn, bóun ló ń bọ̀. Ìwà ní ń sọ bẹ́ẹ̀ ni tèrè ẹ̀fín níwà o. Ẹja tọ́jú wa wá, tọ́jú wa rẹ̀ àwẹ̀ o. Ó bọ́mọ jẹ́ òǹkọ́ mọ́, ó ń fọwọ́ ra lórí. Ọ̀gẹ̀dẹ̀ bàjẹ́ ló ń pọ́n. Ah, bídìí bàbá jẹ́ tó ní ní ọ̀dà nígbẹ̀yìn o. Àwẹ̀ o, ìwà ṣe kókó. Ìwà wa, iṣẹ́ wa ni yóò fi wá hàn ó. Bí abẹ́ ni wá rí tó lọ́jú méjì ó.
Báwo ni?
Báwo?
Ẹ káàárọ̀.
Báwo ni kò ṣe àlàáfíà? Pẹ̀lẹ́ jókòó. Daddy dà?
Wọ́n sì wà lókè. Oúnjẹ tèmi dà.
Ẹni tutọ́ sílẹ̀ tó fẹsẹ̀ parẹ́, ó mọ ohun tí wọ́n ń fi tọ́ ṣe ni. Ìwà ẹni ó ṣe kókó.
Nígbà tèmi dà.
Kan dọ̀gùn lọ́dẹ, ìwà máa ní.
Lọ bá àwọn ọbẹ̀ náà. Mọ́mí, ẹ̀rí bẹ̀rẹ̀ bọ́ ọmọdé jẹ́.
Ẹ bẹ̀rẹ̀ wàhálà yẹn àbí?
Dáadáa, ẹ káàárọ̀.
Yeah, how are you? Morning. Yeah. Ẹ mi fẹ́ tètè máa lọ síbi iṣẹ́.
Ẹ jẹun náà, ṣe bóúnjẹ yín là ṣe yìí.
Ṣùgbọ́n I expect national chairman wa lẹ́ni, and as the state chairman, èmi ni máa gbà wọ́n lálejò, so jẹ́ kí èmi tètè máa lọ.
Ẹ tiẹ̀ ṣe fi nǹkan kan sẹ́nu náà. At least torí mo ṣe ń ṣe wàhálà látàárọ̀.
It's okay, it's okay. Yeah, thank you. All right, jẹ́ kí n tètè máa lọ.
Ẹ má tètè lọ, ẹ jọ̀ọ́, ẹ má bá mi drop Dèjì lọ́nà.
Bẹ́ẹ̀ni.
Ah, that is tó bá ti ṣe tán.
Mo ti ṣe tán sà.
Ó máa ṣe tán. Ẹ dúró, ẹ má jálẹ̀ o. Ìwọ dáhùn.
Mọ́mí, ó dà o.
Okay, be good.
Ó dà o.
Ìwà wa, iṣẹ́ wa, ni yóò fi wá hàn ó. Bí abẹ́ ni wá rí, lọ́lọ́jú méjì ó. Ìwà ọ̀ṣẹ́gbẹ́ pamọ́, lọ́lọ́jú méjì.
Ènìyàn bá dàbí Ọlọ́run, ènìyàn kò ní kú kan. Bó bá ń dà fúnni níbi iṣẹ́, àwọn oníwà búburú ayọ̀jú. Wọ́n lẹ́gbẹ́ gidi náà ẹni aṣọ títọ́. Wọ́n lẹ́gbẹ́ gidi náà ẹni hùwà rẹ̀. Àmọ́ mo bá kú kínkínní, kẹ́niyàn jìn sí kòtò, kó lọ́rẹ́ jìn sí kòtò, kó níwà gidi kó ṣubú sí kòtò. Mọ̀nàmọ́ná ṣiṣẹ́ mọ́lẹ̀ fún, àṣìṣe mọ́lẹ̀ fún wọn. Ìwà ni tọ́jú ìwà rẹ̀ àwẹ̀. Ìwà wa, ìwà wa, iṣẹ́ wa, iṣẹ́ wa ni yóò fi wá hàn ó. Bí abẹ́ ni wá rí, ọlọ́jú méjì lọ. Ìwà òṣègbè pamọ́, kò ṣẹ́gbẹ́ pamọ́, kò ṣẹ́gbẹ́ pamọ́, kò ṣẹ́gbẹ́ pamọ́. Kò ṣẹ́gbọ́ máa bẹ́ ọ, kò ṣẹ́gbọ́ máa bẹ́ ọ.
Ọ̀rẹ́ mi, ah ah, ó ga ọ́, káàbọ̀. Ó ti dé, ó ti pẹ́ tó ti dé ni.
Ah, ó mà ti pẹ́ tí n ti jókòó sí ibà ìdí ẹ̀.
Ẹ̀ẹ́ ẹ̀yà. Ah, a dúpẹ́ fọlọ́.
Báwo ni àwọn ọmọ ń kọ́?
Àlàáfíà. Bóò ni ṣáájé wa? Ẹ̀ẹ́, ta ló kó wa?
Aláàjì ni wọ́n kàn fún mi ní 200,000.
Ah, a dúpẹ́ fọlọ́. Ẹ̀yà ó ṣe.
Ọ̀rẹ́ mi, wọ ni mò ń jókòó dé o.
Ẹ̀ẹ́.
Tibí ni mo bá wà o.
Ah, kí la ti fẹ́ ṣe sí báyìí? Ó ṣàgbọ́ tó láwọn ò tí ì ta nǹkan látàárọ̀.
O ṣé ọmọ wé kò síbi tí n fẹ́ lọ, ìwọ náà ni màá wá bá nà ó.
Ó dà, kò burú, ṣe sùúrù ká máa wo bó ṣe máa rí ná. Ó ti gbọ́. Pẹ̀lẹ́.
Dèjì mọ́mọ́, Dèjì mọ́mọ́, òyòyò mọ́mọ́.
Ẹ ṣe, ẹ káàbọ̀. Ẹ káàbọ̀, ṣé ti gbówó mi dání?
Àtẹ̀mí tá a múnú méjèèjì bí Dèjì ní ká máa pè ní bí òróyò tí wọ́n ń pè ní kí wọ́n pè ní.
Gbogbo ẹ̀ ló dáa.
Ẹ kọ́ ọ̀rọ̀ ajé, ẹ fọkànbalẹ̀, ẹrù ti wà lẹ̀.
Ẹ ṣe.
Ẹ èmi sọ fún yín pé tẹrù tẹrù báyìí làbùkẹ́ wọ̀lú. Ẹ̀yin orí ni oníkẹ́kẹ́ kó gbẹ́rù rẹ̀ lẹ́kọ̀ọ́ dá mọ́ rìn rí. Mo wá towó towó ni. Ẹ̀ ló lẹ ní balance mi kù.
580. Ṣé ẹ fẹ́ sọ pé ìrántí mọ́?
Òyòyò mọ̀mọ́ 520.
Ní kíni 580 ọkọ lẹ̀ ṣé kọ́ gbèrè jáde fún.
520 tá a kọ́ ń jọ yẹn dúdú lè rẹ dúdú mi kí lè kọ́ lẹ̀ ń jọ yẹn 520.
Ó wà yẹ 580.
Ó dà 520. Ẹ̀ àgbọ̀ wọ́n sọ 300 nínú ẹ̀ nísìn tí n bá wà ń lọ nísìn ẹ̀ fún mi kí 500 sóye yín tí n bá ti fún yín 300 akọ àpàyàn wá sọ lẹ́sà.
Ìyẹn náà dáa. Ṣé mo pé ẹ̀yin lẹ́gbẹ́gbá lébi lórí, ó yẹ kẹ́ lè jẹ́ gbárùn. Ẹ fẹ́ sọ mí di dàbí ṣe dàbí. Ẹ fẹ́ dàbí kọlà sílé.
Ìyẹn èmi náà lọ̀rọ̀ burúkú ń jáde lẹ́yìn ìgboro ẹnu tí ń sí mi mo fẹ́ sọ yín di dà bí ń ṣe dà bó mo ṣe dà.
Bẹ́ẹ̀ni. Ẹ mọ bẹ́ ṣe dà. Ẹ fẹ́ sọ pé ẹ̀rín lé tẹ́lẹ̀ lẹ fi jábọ́ lórí ilé tẹ̀ ń rẹ tápá yín fi kó tó di pé wá bẹ̀rẹ̀ sí ń ragi. Èmi tí mo dẹ̀ ń fapá kó inú ti ń bí yín, ẹ fẹ́ kébì náà padà máa lọ ta bóró.
Èyí ní pé tó bá bí yín léèrè pé ẹ fẹ́ bímọ bí irú èmi ẹ̀ mọ̀ jiyàn.
Ta ni wàá bí?
Ẹ lè mọ orí Ọlọ́run. Èmi tí mò ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé tọ́lọ́run bá máa tún fẹ́ tún mi o kó tún tún mi mọ́lẹ̀ lẹ́ẹ̀kan sí. Lóòótọ́ mo jábọ́ lọ lọ́lẹ̀ sọ mi di báyìí. Mo ní promotion lórí rẹ ni. Èmi tí mò ń rẹ́lé tẹ́lẹ̀ mo wá di kọ̀gílá. Èmi mò ń gbaṣẹ́ lọ́wọ́ ìjọba, ìjọba ń gbaṣẹ́ lọ́wọ́ mi. Ẹ̀rí pórí rẹ mọ́jẹ̀ ń tọ́ yóyó mọ̀mọ́ sẹ́kìrì sẹ́tìrí pé mílíọ̀nù 1 billion ló wà ń bẹ̀ báyìí. Bí bá dẹ̀ ti lè lọ kílíà ẹ̀ wọ́n wà balance ẹjọ́ ẹ dákun.
Ẹ lọ kílẹ̀ kẹ́ wá balance.
N fẹ́ dọ́dọ̀ àwọn sọmídọ́lọ́rọ̀. Àwọn ìyá yín tó ń ta sọmídọ́lọ́rọ̀. Ìyá òróyò.
Ẹ gbá kẹ gbá bí epo kẹfù bí ọ̀rá.
Ìyá òróyò. Mo ń bọ̀.
Anga ibo.
Ó try.
Ah, àbí ẹ̀ ń pa àwọn lọ́dà mi lókòwò.
Ó try.
Ẹ̀hẹ́n jàre. Jíbìkẹ́.
Má.
Wọ́n bá mi lọ sọ́dọ̀ Alájà. Ní kọ́ fún mi 200,000. Wà lọ sọ́dọ̀ Fatai náà kò gba 100,000 wá fún mi. Kọ́rẹ́ mi lè rówó mú lọ.
Ah, ó ṣe.
Sọ fún wọn bá bora rẹ wọ́n fẹ́ wọ́n kọ́ ò fẹ́ jẹ́dú wọ́n láwọn ò fẹ́ jẹ́dú wọ́n ò fẹ́ jẹ́dú. Red Rose báyìí sí.
Bàbá ọjà.
Red Rose
Bàbá ọjà.
báyìí sí nǹkan ó jẹrè ọmọ jíṣẹ́ ẹ̀ fún mi ṣé o gbọ́ àmọ́lí yẹn wá wọnú ìwé ó sanwó ọlọ́dẹ o.
Iṣẹ́ kí ló wá jẹ́ fún yín?
Kúráńgà ló sanwó ọlọ́dẹ iye owó tí kúráńgà kó fún mi ó ní o pé kí n fi ṣòwò àpò kí n fi ṣara rin ni. Níbo dẹ̀ jẹ́ pé bí wọn náà ṣe ń ṣeré yẹn tẹ́lẹ̀ tẹ́lẹ̀.
Ẹ fowó ọlọ́dẹ ṣe owó àpò kẹ́ fi ṣara rìn dì. Ẹ ti jẹ gbèsè nìyẹn. Lẹ́nu kẹ́ yà tọwọ́ bà pò yín kẹ́ mú owó yẹn kẹ́ lọ fi sanwó ọlọ́dẹ. Èmi ò jẹ́wọ́ ọlọ́dẹ o.
Red Rose. Red Rose. Ṣé bó ìgbọ́n náà wo bó ṣe máa ń ṣe láàárín dédé àwọn ó ti yẹ yàtọ̀. Dámi lóhùn. Ẹ ṣé wá o fẹ́ máa wọ́ mi lẹ́yìn ojú àwọn tí bí báyìí ni báyìí sí. Ẹ wo jẹ́ kí n sọ fún ẹ, ṣé o rí èmi bó ṣe ń wò mí? Èmi re bàbá ọjà dédé ọjà yìí pátápátá.
Ìyá ọjà abẹ́ mi rò wà.
Ìyẹn náà dáa.
Dédé àwọn ọ̀dọ́ ọjà abẹ́ mi rán wà. Ṣé ó ti yé ẹ? Èsì ń rẹ̀ kan nọ́mbà mi wà lọ́rẹ̀. Bàbá pàdé lókè, a lè pàdé nsàlẹ̀. Ṣé o ti gbọ́? Ọmọ jára ẹ. Bàbá ọjà jára ẹ. Má sùn lé rárá, jára ẹ.
Jára ẹ.
Bàbá ọjà jára ẹ. Mò ń bọ̀.
Ọ̀rẹ́ mi ò dánwò. Ó ń gbé nǹkan mi báyìí. Oríṣiríṣi àwọn bàbá oríṣiríṣi wọ́n.
Gbóhùn nìyẹn, gbóhùn ló ń bọ̀. Ìwà ní ń sọ bẹ́ẹ̀ ni tèrè.
Abẹ́ máa wo ẹ rí kan ni.
Ẹ̀fín níwà o.
Ọkọ̀ mi fẹ́ lòdù àtàmà. Alábí wọn sọ mi pé ọkọ̀ tèmi ò ní lòdù.
Ẹ̀ka tọ́jú wa.
Mo ní ìwọ ìjọ lọ bẹ̀rẹ̀ iṣẹ́ yìí. Ibẹ̀ ló bá wà. Ajẹ́ sẹ́ máa kọjá. Irú ẹ̀rí ṣùwọ́ nìyẹn.
Ṣé former chairman ni ẹ?
What do you mean?
President secretary lèmi.
Hello.
Hey!
Ẹ má bínú. Ṣé àwọn mọ́tò tẹ́ ń já sí i, ṣé wọn ò sí lórí queue ni?
Wọn ò sí lórí tán sà, wọn ò sí lórí tán.
Ẹ wọn ò lè sí lórí tọ́ọ̀nù, wọn sí àwọn kì í tó tọ́ọ̀nù. NT ló wà gbogbo mọ́tò àwọn kan NT ló wà mẹ́. Ẹ bá ti rí NT báyìí. Ó NT ló wà lára mọ́tò tiẹ̀ náà. Wọ́n lè rí ti NT báyìí, no turn nìyẹn. Ẹ gbọ́dọ̀ tó.
Bẹ́ẹ̀ ni sà.
Nítorí kí ni, kí ló fà á tẹ̀ kí n tuntun?
Ẹ ṣe sà. Ṣe rí tí àwa as executive sọ̀rọ̀ mi àti pastors àti president tó bá ti di pé mọ́tò kan lò síwájú báyìí tó fẹ́ kérò, tí mọ́tò wa bá dé, a máa dá padà sẹ́yìn pé kó bọ́ wájú ni bá ṣe ń ṣe nìyẹn sà from the beginning. Àdé yìí ṣe náà up till now.
Right. Ǹjẹ́ ẹ mọ nǹkan kan ṣá? Ṣé ẹ mọ̀ pé ẹ ti ṣe ẹ̀mí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn légbodò? Ṣé ẹ mọ̀ pé ẹ ti bà ayé àwọn ìdílé kan jẹ́ lóríṣiríṣi? Tẹ́ẹ̀dẹ̀ mọ̀. Kí ló fọ̀rọ̀ no turn? Òun ló ń jẹ́ káwọn drivers yín kí wọ́n máa fẹ́ máa ṣe lọ lẹ́ẹ̀méje ẹ̀mẹ́jọ. Wọ́n máa sáré àsápajúdé, wọ́n máa lọ ní avoidable accident. Irú kí ni gbogbo nonsense yìí?
But executive làwa o.
Ẹ dẹ̀ wá ń bẹ̀ o. Nígbà tẹ́ ẹ yàn mí as the chairman, ẹ gbọ́ inaugural speech mi o. Mo ní ọ̀rọ̀ pé no turn, no kinní kan. Mo sọ fún yín pé kò sí ohun tó jọ bẹ́ẹ̀ mọ́. Ní ìgbà tèmi kò sí ohun tó jọ bẹ́ẹ̀ mọ́. And you have to take it. There's no but. Former chairman, you are the former chairman o. Èmi ni current chairman. Ẹ jẹ́ kí n lo ìgbà tèmi, ẹ ti lo tiyín o. Ẹ ti lo ìgbà tiyín bó ṣe wù yín. Ẹ ti ṣe jágajàga, ẹ ti ṣe rédèrèdè. Yes!
Ẹ sà, èmi náà wà ń bẹ̀, president secretary sà.
Secretary, ojúgbà mi ti because ìwọ secretary, current secretary, kò tún yẹ kó má bá wọn sọ̀rọ̀ no turn. Ńgbà tó mọ̀ yìí pé policy tèmi o kò gbọ̀rọ̀ no turn. Why are you joining issues with him? Okay, for instance, tó bá jẹ́ pé àwọn national escorts tí wọ́n fẹ́ wálé ni, wọ́n wá dé lóòótọ́, wọ́n wá bá garage ní jùgùjùgù, ìjà ń lọ lọ́tún lọ́sì, wọ́n wá wádìí àwọn tó ń fàjà, wọ́n wá rí i pé former chairman and my own secretary, ṣé ẹ mọ̀ pé nǹkan ti jù ni? Ẹ jọ̀ọ́, mo fi Ọlọ́run bẹ̀ yín, you have to be very careful. Tí mọ́tò yín bá wà ní queue, tó bá lọ tó bá dé, tó bá jẹ́ pé 17 vehicles or 18 vehicles ló wà níwájú, mọ́tò yín ló máa tẹ̀lé lẹ́yìn. Ah, yes. Báwo lọ̀bọ ṣe ṣorí tí náà kí o ṣe? Kí ni ìyàtọ̀ yín?
But àwa ti joyè rí, olóyè làwa tẹ́lẹ̀ tẹ́lẹ̀. Àwọn tí à ń wò tí wọ́n tó ń tò yẹn, àwọn yẹn ò joyè rí.
Yes.
A lè mọ ìyàtọ̀ àjẹ lórí ẹgbẹ́ yìí. Kí bàbá Sunday tó dé, ká tó sọ̀rọ̀ success, àwọn tí wà níbẹ̀ àti wà níta tá a ṣe ń ṣe ta. Báwo bá jẹ kò sí nǹkan tó fẹ́ ṣe.
Gbogbo àwọn tó kù yìí, are they not eligible to vote and be voted for? Tí ó bá jẹ́ ṣé gbogbo àwọn yẹn, àwọn náà lè di executive lọ́la? No, I'm not tolerating that. I will never tolerate it.
Ah, my chair, ẹ má jà ṣe báyìí.
And that is final.
Ah,
Bẹ́ẹ̀ lọ gbogbo àwọn onípàdákà náà lé wọn kúrò lórí ní nǹkan tó fi ń ṣe po ara.
àwọn tó ń ta smoke fún wa gan, tó ń ta smoke fún wọn, wọ́n lé gbogbo wọn ni.
Wọn gbogbo wọn náà ti kúrò ń bẹ̀ sá o. Ẹ jẹ́ ká ro o.
Excuse me.
Ṣé orí rẹ ń sìn? Ṣé o pé idiot ni ẹ? Mi ṣe idiot ni ẹ. Ọlọ́yin idiot ni ẹ. Ok, àdéjọ kò sí wàhálà.
Tí ìjà bá ṣẹlẹ̀ ń ta ẹ̀, àwọn mọ́tò ẹ̀ méjèèjì ò
Kò lè sọ
Iṣẹ́
wọnú
no kò ṣẹlẹ̀
wa ni ó
gáràjì mọ́.
pàtó orí ṣá.
fi wá o, bí abẹ́ ni wá rí tó lọ́jú méjì o. Ìwà òṣègbè pamọ́ ló padà rú síta.
Daddy, ẹ ṣáà mọ̀ pé final year ni mo wà yìí.
Kò ṣẹ́bù má bẹ́ o, kò ṣẹ́bù má bẹ́ o.
Final exam dẹ̀ là ń kọ lọ́wọ́ yìí. Wọ́n dẹ̀ ti sọ fún wa wípé ẹnikẹ́ni tí ò bá fi lè mú owó tiẹ̀ wá kò ní lè kópa nínú exam yẹn.
Àṣé wọn tún gbowó lọ́wọ́ yín ni? Kí ni wọ́n fẹ́ pa wá ni?
Daddy mi, ẹ mọ̀ pé exam yìí ló máa gbé ọmọ yín dé SS1. Ẹni tí ò bá dẹ̀ lè ṣe exam yìí kò ní lè lọ sí SS1.
Ah, kí ló dé? Mọ́ wọ̀rì, àsìkò òjò láwàá yìí, àábọ̀ sásìkò ẹ̀rùn láìpẹ́ yìí. Gbogbo nǹkan yanjú. Ọlọ́run fún wa ṣe lágbára Ọlọ́run, mọ́ wọ̀rì. Sọ́gbọ́, mọ́ wọ̀rì.
Daddy, ẹ tètè wá nǹkan ṣe sí i.
Ó yá.
Ẹ ǹlẹ́.
Ọ̀rọ̀ lọ́mọ ẹ̀ sọ tó gbọ́ yìí. Àìkú sí tó fi purọ́ níbẹ̀ o. Ṣé mọ̀ pé owó tán ní kán san láàkọ́ wọn ò san, ẹlẹ́ẹ̀kejì tún leléyìí o.
Ọlọ́run fún wa san ni.
Ó dẹ̀ ń lọ nìyẹn o, mi ì ní fẹ́ kọ́mọ tèmi wálẹ̀ o.
Wọ́n láwọn pọ̀ àárẹ̀sán. So wá rí ibiṣẹ́ wa ń sìn, wọ́n ti fi mí jẹ fọ́ọ̀mù ń bẹ̀.
Èwo ló ń jẹ́ fọ́ọ̀mù àná?
Fọ́ọ̀mù, yes. Ìlú mẹ́sàn-án èèyàn kan ṣoṣo.
Èmi ò fẹ́ yẹn o. Èwo ni iṣẹ́? Owó lèmi wẹ́, mi ò fẹ́.
Owó èèyàn mẹ́rin lèmi nìkan mọ̀ gbà.
A máa sanwó èèyàn mẹ́rin fẹ́yìn nìkan ṣo.
Yes, ìyẹn ní jẹ́ fọ́ọ̀mù.
Ayé wa ti dáa nìyẹn. A ní fọ́ pẹ́kẹ́pẹ́kẹ́ o.
Àmín, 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 àmín.
Ọlọ́run ní jẹ́ àfọ́pọ́kẹ́pàká o. A máa rí bá ti ṣàárọ̀ náà gbégbá o. Owó náà là ń wá. Torí nísìn ọmọdé yìí nísìnyìí ó ti wà ní ibi tó yẹ kó level, ibi tó yẹ kó ga.
Bẹ́ẹ̀ni,
Iṣu àwọn ẹ̀ jíjẹ́ jiná fún gbogbo wa jẹ́ o.
àmín, àmín, àmín.
Àní dààmú. Àti àwọn bí orí lùlù lẹ́gbẹ̀ẹ́ ògiri náà. Ọlọ́run ní jẹ́ kán lé mi kúrò nídìí ẹ̀.
Bẹ́ẹ̀ ló lọ jèrè, ọmọ sọ̀rọ̀ dáadáa bọ̀, ó sì fọ̀rọ̀ burúkú ọ́ fi bàjẹ́.
Ó sì mi ò ní sọ, mi ò ní sọ, màá ṣe oúnjẹ lẹ̀ fún mọ́, mi ò ní, mi ò ṣe oúnjẹ lẹ̀.
Ẹ sọ jẹ́lẹ̀ fún mi ẹjọ́, ẹ sọ jẹ fún mi.
Bàbá ti sọ yẹn náà lẹ máa sọ, ẹ máa ṣe kinní. Mi ò ní ṣe oúnjẹ lẹ̀.
Ó dùn bẹ́ẹ̀, ó dùn bẹ́ẹ̀. Ẹ dákun oje, ọ̀gá kọ̀ǹgílá tó gba iṣẹ́ yìí gangan mo fẹ́ rí.
Ẹ ra sa o. Engineer ni àbí foreman?
Èyí tó bá ti wà lẹ́nu wọn.
Ẹ ká lọ.
Mọ̀ ń bọ̀, mo fẹ́ sá máa dọ́dọ̀ gà. Ok, ok.
Ọ̀yá yìí, wọ́n ṣe ó dùnlẹ̀ dáadáa. Ó ṣe.
Sẹ́ni tí a ti ń ṣiṣẹ́ lẹ́sìn lọ fún break. Ẹ́ Ọlọ́run ó break yín sẹ́rẹ́tì sìmẹ́ǹtì kọ́gbẹ́ mọ́bi tó wà yìí. Ẹ́ wo ìwọ ẹ̀kọ́ kiri ẹ̀kọ́ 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 kẹ́pàlẹ̀ mẹ́kọ́ ńlẹ̀ kíákíá. Yà ẹ̀ ṣáì lọ ọ̀lẹ́dàrún làwọn eléyìí. Sẹ́yọ́ ti gan o, ọ̀gán o, ọ̀gán o. Àwọ̀ tó ẹ̀kọ́ ọdún sẹ́nu sẹ́ ọ̀tún àbọ̀rùn lé àwọn kan ló dó sí tí a ṣèrànú bẹ́ẹ̀ ìwọ náà fẹ́ sẹ́sì.
Wọ́n náà níjọba ni mo ṣe mọ ọbọ̀ ṣá. Àwọn ni ṣá.
Àwa ni.
Ẹ̀mí náà rèé.
Ẹ dákun oje, ṣé ẹnjìníà lẹ́yìn ni àbí fọ́ọ̀mù?
Engineer ò sí ilé, foreman ni wọ́n o.
Gbẹ́sọ̀ ọ̀dẹ̀ ọ̀dẹ̀ amukun mẹ́kọ̀ọ́ ẹnjìníà lèmi, èmi ẹnjìníà, èmi fọ́ọ̀bọ̀n, èmi kúkàṣúkà.
Ó ti tán, ọkàn mi ti balẹ̀.
Mo tún kọ́lé ilẹ̀, ilé lábẹ́ ilẹ̀ mọ̀ ń kọ́ tọ́pẹ́lẹ́ náà yọ ọmọ sóńgbà tó bá yá tí ọmọ ga tí ọmọ ga tí ọmọ ga a.
Fún ọ̀rọ̀ tèmi àti yín ti ríra tá a ti fẹ́ sọ yìí, kì í sọ̀rọ̀ orí ìdúró, ìwọ mọ̀ ló ń tọ̀dọ̀ rẹ.
Ẹ̀hẹ́n, ìwọ máa lọ tiẹ̀ mọ́ lọ́n tọ̀dọ̀ rẹ̀. Ẹ̀hẹ́n, kí lẹ fẹ́ kí n ṣe alàgbà?
Ẹ jẹ́ ká wábì kan fi ẹ̀yìn tì sí. Ọ̀rọ̀ tá a jọ kò sọ ni. Sóyè nítorí iṣẹ́ tá a ṣe kì í ṣiṣẹ́ kékeré.
Ọ̀ya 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 lágbára Ọlọ́run.
Iṣẹ́ ńlá ni.
Ọkọ mi, bóò ni? Tá ń wa lẹ́rù.
Daddy ló ní kí n gbé fún yín. Wọ́n tún ní pé kí n fún yín ní.
Ó ṣeun, kọ́kọ́ bá ń kó wọlé ná, bá ń kó wọlé. Ọmọ dáadáa. Bẹ́ẹ̀ tí bàbá Dèjì rí. Ah, Ọlọ́run mọ̀mọ̀ jẹ́ kọ́lọ́mọ ó jèrè ọmọ o. Olúwo ṣé o, Ọlọ́run bá ń bùkún o, yóò bá ń ṣàánú ẹ o. Olódùmarè.
Mo ti ń lọ mà.
À, o ti ń lọ. Wá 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 wá. Ìwọ náà gbà.
Ẹ ṣé mà.
Eléyìí ra káàdì.
Ẹ ṣé mà.
O ṣeun, mo dúpẹ́ o.
Ó dà o.
O ṣé o.
Yes.
Ah ah ah. Ẹ̀yin abiyamọ ayé. Ọlọ́run jọ̀ọ́ ọmọ wa ó yáre o. Àbẹ́ẹ̀ rí nǹkan. Olúwo ṣé o. Mo dúpẹ́ o. Mo wá lọ ra epo jẹ́ kọ́kọ́ mi lè wọlé náà.
Ẹnjìníà, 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 ẹ̀mí ló mú pè yín.
Ọkọ mi lẹ́ẹ̀mẹ́ta àbí kó tún jù bẹ́ẹ̀ lọ díẹ̀.
Inú mi kò tiẹ̀ jù bẹ́ẹ̀ lọ, kò jù bẹ́ẹ̀ lọ, ẹ̀mẹ́ta náà mo pè yín.
Òní ọ̀jẹ̀.
Ìdí tí n fi pè yín lẹ́ẹ̀mẹ́ta yìí, sẹ́rí iṣẹ́ tí mo fẹ́ gbé wá yìí, tẹ́ báyìí lè ní corporation pẹ̀lú mi, ẹ ti bọ́ sáyé.
Èmi ní engine àti fọ́ọ̀mù bíi, èmi ní supervisor, èmi náà ní bíkìlẹ̀ ní àyìn kò sẹ́tì mi èsè.
Ọ̀dà ọdún mi dùn
Ńgbà mi wọ́n mọ̀ gbá gbóná ọgbà yìí tí wọ́n mọ̀ tún gbogbo ọgbà yìí ṣe lémi nìkan, wọ́n sì pọ́n òkè lọ lémi nìkan náà.
fúnra yín náà. Àdùpẹ́, àdùpẹ́.
Iṣẹ́ tọ́lọ́run fẹ́ràn mi ni.
Ntọ́lọ́hún fẹ́ràn yẹn kò ń ṣe tó máa kọ́ nǹkan ṣe lábẹ́ yẹn mọ́.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ntínú mi fi dùn ní sẹ́rúurú létẹ̀ ẹ̀kọ́ ìgan, ẹnìkan tó jọ́ ọmọ èèyàn mi kan ló gbé òbítíbitì owó ìdí láti ìlú èbó, ló wá fi pliers yìí ránṣẹ́ pé iṣẹ́ tó ń fẹ́ kán wá báwọn kọ́ sí i ní. Ìyá rẹ̀ wá pè mí pé ha, pé ẹni tó lè báwọn mójútó ni kí n lọ báwọn wá ẹ́ńjìnì tí ó bá wa kọ́ wá. Ṣùgbọ́n àwọn ẹ́ńjìnì bíi ìburú gbà tí mo wá dé àdúgbò yìí tí mo wá rí ibi yìí, mo ní ha, èèyàn lọ́kọ́rù nǹkan báyìí bí àfihàn báyìí pẹ̀pẹ́ ìlérí ni olóòótọ́ bíi tèmi ilé ni.
Ìyàlẹ́nu ni. Èmi ilé ni, ilé ni. Àwa wà bíi akọ.
Ẹ wá mọ tó sọ ẹ ní sọ̀rọ̀ pé ní ẹ ní kọ ní tó sọ̀rọ̀ ń bẹ̀rẹ̀ ká tó lè tara bọ iṣẹ́ yìí torí wọn ò fọ́ dalẹ̀ èèyàn, ẹ̀yin ọ̀dàlẹ̀ èèyàn sílẹ̀ káyé yìí.
Ọlọ́run ní jẹ́.
Èmi àti yín àjọfẹ́nu gbóbìjẹ́ lójú ògùn bẹ́ẹ̀ ni dà mí.
Kí ló dé? Mi ò lè dà ọ́. Ọlọ́run ò lè jẹ́ ń dà ọ́. Ọlọ́mọ jẹ́ ní nǹkan tí wọ́n fi dà ọ́.
Bàbá, n ò mọ̀ yín rí, àkọ́kọ́ tá a ríra ni. Àìmọye èèyàn sì ní sọ bẹ́ẹ̀ fún èèyàn, wọn ò lè dà, wọn ò lè dà. Ẹmọye ilé tán kọ́ sẹ́ẹ̀sì ètì yìí ni, ẹmọye èèyàn tí ń ti mú wá bí ni wọ́n bá ti gbaṣẹ́ báyìí wọ́n gbà mí dànù ni.
Ọ̀dà náà, ọ̀dà náà mọ̀ wọ̀rí. Tó bá jẹ́ káfẹ́ yín pọ́nbì jẹ, wọ́n fi pín. Tó bá jẹ́ pé káfẹ́ yín gé òbí jẹ, wọ́n fi yín gé jẹ. Tẹ́ bá fẹ́ kí n gbé mi lódindi, wọ́n ó gbé mi. Kò sí nǹkan tẹ́ fẹ́ gbà tẹ́ lówó yọ̀ ọ́ díẹ̀.
Tẹ́ ẹ fẹ́
Kò sí nǹkan tí ń lè ṣe.
kò séwu.
Sọfáyà, sọfáyà, sórí tá a bá fi dídà tèmi, Ṣàngó la bá fi múlẹ̀. Nítorí Ṣàngó kíákíákíá báyìí ni ó ṣẹ̀tẹ̀ tí ó ṣe máramára ó ju tògún lọ.
Kò sí ìta àfikún tí ọ̀dà kásá àti rólóòtọ́ èèyàn mi ìfọ́ ní báyìí báyìí èèyàn ẹ ti tán, ẹ fọkàn balẹ̀, ẹ̀yin náà ti kú òun ló ẹgbẹ́ olóṣì, ẹ ti dolówó bíi
Láéláéláé ọlọ́mọdé ọlọ́mọdé ọlọ́mọdé
Ẹni tutọ́ sílẹ̀ tó fẹsẹ̀ parẹ́,
tíá.
Máa nídìí igi
ó mọ ohun tí wọ́n ń fi tọ́ ṣe.
Èwo lẹ fẹ́ ń bẹ̀ á kun àbí?
á kú ni mo fẹ́.
Kí ni size ẹ wá fẹ́?
2x4 ni mo fẹ́.
Ok, 2x4 550, 2x3 450.
550. Kí ló dé? Bí mo wá bí 550, ṣé kò wá ní dínwó rárá ni?
Ẹ wo madam, ṣé mo pé ẹ̀ṣẹ̀ kí n bá mi rajà, mi ò lè ṣàìdá fún yín. 550 ni, ó ti wọ́n ní kí n ṣe bí mi.
Ok, ẹ mọ tó ṣẹlẹ̀, bó jẹ́ ₦50, ẹ tiẹ̀ dín mí ń bẹ̀.
Ìyá mi, ₦50 yẹn pọ̀. Kódà àwọn ẹgbẹ́ mi ò gbọ́dọ̀ mọ̀ pé ₦50 kínkínní ₦50 ń bẹ̀. Wọ́n gbọ́dọ̀ mọ̀ pé 500 mo fẹ́ tà.
Ẹ ní sọ fún wọn pé iye tẹ́ ẹ ta fún mi ni.
Ẹ wo, ó yẹn ò dáa. Ní tí mo kàn lè ṣe ní pé kí n dín yín ₦10 kẹ́ mú ní 540.
Ibẹ̀ táwọn igi yìí kéré, igi yìí ò pọ̀ rárá.
Ó sì kú ní ṣọ́ọ̀bù. Bó ni ìyá?
I dey tell. So na so you dey come market, you no dey even say make you check my side. You no good o.
You too, you dey ask of me?
I dey ask of you now. Your girl say you go Abuja. I come dey think say whether you don dey supply for Abuja.
Ah, na Abuja I dey supply. Na your children ńkọ́?
Ma, they dey fine, my dear sister, and your own?
Fine o.
Eh, àwa náà lọ́jà o. Kódà, you know me now. Kò sí nǹkan tẹ́ fẹ́ nínú shop mi tí mi ò ní. I have everything. You know me, you know say I like business.
Ìyá Emeka, Ìyá Emeka, ẹ ṣé, ẹ máa lọ sọ yín.
Ẹ má bínú. So, kẹ́ ẹ yọjú sí mi tẹ́ bá ti ń lọ.
Mo ń bọ̀. Ẹ̀hẹ́n jàre. So wá jẹ́ 500 and 540,000 naira.
Ẹ ṣe bí àkáǹtì tẹ́ ń lò yẹn náà lẹ́sìn ń lò yìí tẹ́ fún mi lọ́jọ́.
540,000 naira. Òun náà la ṣì ń lò.
But ṣé ẹ lè dín mi ju ₦10 lọ ni?
Ẹ wo, mi ò lè dín jù báyẹn lọ, ẹ jọ̀ọ́.
Ẹ kò sí wàhálà.
Ẹ jẹ́ kí n sáré rí Ìyẹ́mẹ́ka.
Ẹ wá, ẹ wá, madam, ẹ wá, ẹ wá, ẹ mọ̀ tó ṣẹlẹ̀. Gbogbo ohun tẹ́ bá fẹ́ ni màá fún yín. Ní tàbá náà ń tà lòun náà ń tà. Mi ìdẹ̀ lè ṣe àìdá fún yín, èyí tó bá da ni màá fún yín. Àti pé ṣàlàyé àwọn gítà ń tà ń ta yìí, igi Bayelsa ni o. Ẹ má yẹ kó lọ kógi waterside fún yín o.
Ẹ ní sùúrù, ẹ fọkàn balẹ̀, ẹ̀yin náà ni mo máa bá rà. Ẹ jẹ́ kí n kàn rí old customer mi náà níbẹ̀ ṣe jẹ́ lòun náà ṣe jẹ́ bẹ́ẹ̀, mo kàn fẹ́ rí ká sọ̀rọ̀ ni, ṣẹ gbọ́.
Ó yé mi, ẹ bá mi rà á nà, ẹ jọ má ṣe dáadáa fún yín.
Ọ̀dọ̀ yín náà ni mo ti máa rà, ẹ fọkàn balẹ̀, ẹ bá mi calculate ẹ.
Ẹ 5 5
Ẹ mò ń bọ̀, mò ń bọ̀, ẹ jẹ́ kí n sáré rí.
Ẹ má pẹ́ dé o. Ṣé bàbá yín kò dáta ni? Jíbìkẹ́, wá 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 wá, wò ó dẹ̀ ń pé ọ̀dọ̀ ya Emeka lobìnrin yẹn lọ lọ́wọ́ nǹkan tó ń sọ lọ́wọ́.
Mọ́mì, ẹ wò, ẹ jẹ́ àfiyè Emeka lẹ̀. Kò sẹ́ni tí ò mọ̀ náà jà pé bóyá ń gbàgbọ́ kọ́sítọ́mà ni. Ẹ jẹ́ àfi alájẹ tí wàá máa wá.
Àwọn àgbà kọ́sọ́mà lémi lórí inú ọjà yìí kò sí tó jọ lọ síbi tí mo rán ẹ kó lọ wo ohun tó ń ṣe ń bẹ̀ kí àkọlọ́ bá mi wo ohun tó ń ṣe.
Ìyá mi, ẹ́ńjìnì tẹ́ ẹ béèrè lọ́wọ́ mi pé kí n bá yín wá tó jẹ́ ẹ́ńjìnírìn gangan, àwọn ọmọ mú wáyé.
Ẹnjìníà.
Èmi ní ẹ́ńjìnì, èmi náà ní bricklayer, èmi náà ní fọgànáísà, kò sẹ́tì mi èsì. Ṣe rí ilé tó bá jẹ́ kó wà lólókè, wọ́n gbèdé bẹ́ẹ̀. Tó bá jẹ́ lábẹ́ omi, wọ́n gbèdé bẹ́ẹ̀. Ikibi tẹ́ bá fẹ́ kí lè wà yóò dùn bẹ́ẹ̀.
Níjọ́ tí mo bá wọn gan, ẹnu yà mí ni. Tẹ bá ń gbọ́ àwòdà mi ẹnu, ibi tí n ti bá wọn kò kéré.
Sẹ́rẹ́ mi tẹ̀ ń wò yìí, ìlú èbó ni mo wà tẹ́lẹ̀. Àwọn gọvanti, àwọn jíkàbà, àwọn ni mò ń bá ṣiṣẹ́. Àwọn jùlọ bágà, àwọn ni mò ń bá ṣiṣẹ́. Ọ̀pọ̀lọpọ̀ sẹ́bẹ̀ ni mo ń bá wọn ṣe. Tọ́ ẹ pé orí mi gáfẹ́ lè dàrú. Nígbà tí wọ́n rí i pé àwọn ò lè sanwó ọpọlọ mi mọ́ ní abá rìtáyà mi. Wọ́n dá ń dúró lẹ́sẹ̀kẹsẹ̀. Òun wọn fi wá ń ṣiṣẹ́ pẹ̀lú àwọn èèyàn dúdú ní díẹ̀díẹ̀ tí mo ṣe.
Níbi tọ́lọ̀ nígbà wọ́n ṣiṣẹ́ débi kan tí mo wòran ilé tí wọ́n ṣe báyìí tán gbé kalẹ̀ bí èrè báyìí, ẹ ti délé gómìnà rẹ̀.
N kò ìdè bẹ́ẹ̀ rí mọ̀, mo ń gbọ́ nípa rẹ̀.
Bẹ́ẹ̀ báyìí lè délé à ń bọ̀dé, ẹ bẹ̀rẹ̀ fàájì gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà àwọn náà ṣe kọ́ ilé.
Ṣẹ́rí tí Àǹbọ̀dé bá rí mi, ọ̀ka òkè ni, yes sir, bàbá.
Ṣé ń gbọ́?
Tẹ́ bá ń bọ̀ wá gbà, èmi àgbàlagbà rè.
Ẹ bó bá wá ti rí bá a jẹ́, a jẹ́ pé wọn á nílò ti yọ.
Ọpọlọ wọn yìí iṣẹ́ ni ó yọ.
Torí àbúrò mi wà lílùú òyìnbó Láńre, kọ́lọ́n bá mi dá sí, ọmọ gidi wà.
Àmín.
Ẹ ti rí mi náà bí ilé bá san àwọ̀ra má wò.
Èmi ọ̀rẹ́
Bó ṣe wà ọmọ dáadáa wà, ó dẹ̀ lè gbàgbọ́ nínú mi. Bẹ́ẹ̀ dẹ̀ ṣe ń wẹ̀ ọ́ lára rẹ̀ mo fi ń yan ẹ̀yin náà wò mí. N kò dẹ̀ fẹ́ kẹ́ bá tèmi jẹ́ líbẹ̀.
àti
Dọ̀rọ̀ owó pàápàá má dàrin ọmọ yàrá. Kò dẹ̀ ní fẹ́ kó rí bàrà rárá. Torí mo ní ìgbàgbọ́ nẹ́yìn, mo ti mọ̀ yín tó jọ́ mẹ́ta.
Kò sí wàhálà.
Mo lè mo ṣe pé kẹ́ bá mi wọ ẹni bá dáa bí yín. Yẹ́dẹ̀ ti mú wọn wá ìkan tẹ̀ pé. N ò ṣe fẹ́ máa fi owó ránṣẹ́ kí n máa kọ́lé síbí.
Ọlọ́run má bà wá jẹ́.
Ẹ ní jẹ̀bi.
Ó sì pọ̀ o. A máa kọ́ sóró òkun, òrọ̀sà. Ó dé ògùn lọ́dọ̀ wa náà, a fẹ́ kọ́lé sórí rẹ̀, ó ń ṣiṣẹ́ rẹ̀ lọ́wọ́.
Tolódò oògùn tẹni ká wa máa pílánì lẹ́nu ó lágbára o.
Léèlè ṣe wù.
Ẹ rántí oògùn pa àjọ sí.
Ìyẹn kò ń ṣe tọ̀dọ̀ wa. Dédé ń agbára ìwà nà mí odò ògùn, ìbò wà rè yìí. Bẹ́ẹ̀ ń gbéde ẹrun mi. Dédé mi tì níyà ń ṣe lórí rẹ̀, ọwọ́ mi rò wà. Nítorí rẹ̀ ìjòjú kò ní tì yín. Ó dọ̀wọ́ yín o.
Ó dọ́wọ́ lọ́hùn.
Ó dọ̀wọ́ Ọlọ́run, Ọlọ́run ló ní gbogbo ẹ̀.
Ọlọ́run kò ní dojú tì wá o.
Àmín.
Àmín, àmín.
Bóyá jẹ́rìí ẹ̀ léyìí mo dẹ̀ ti gbọ́ ọkàn mi ti balẹ̀ lẹ́sẹ̀ yìí.
Ẹ fọkàn balẹ̀.
Máa pè lẹ́sẹ̀ yẹn kí n wá kẹ́ẹ̀fẹ́ mu kí n wá yín.
Níta bá mi ṣe alálejò ń gàn yàn bọ̀ àbí kílẹ̀ mọ́ mu.
Ẹlítì.
Ẹ lè wọ rúbi ká má fi kún yín.
Ẹlítì.
Mo ń bọ̀. Ẹ ṣeun.
Ẹ ṣé, ẹ ṣé, mo dúpẹ́.
Ẹ àlàyé, àlàyé so gbọ́n tó ń sọ báyìí, ojú mi nìyá yìí tì àtijọ́ wà tipẹ́, àdéhùn wa mọ̀jì òye.
Kò lè yẹ, ṣé bá ti ṣe babaláwo sí.
Èyẹ láké, èyẹ lóko, èyẹ lóko, ó gbọ́ bẹ́ẹ̀ yẹn kò gbọ́dọ̀ yẹ o.
Ó lè yẹ láké àlè sọ. Kò ní yẹ.
So kí ni kí n fi ṣe yín lálejò?
Wo fàlejò lẹ̀, má fi yẹn gbé mi mọ́ra. Èló ló máa dín mi ń bẹ̀? Èkejì ẹ ti dín mi ń ₦10 o.
Ó dáa, màá dín yín ní ₦5, á jẹ́ ₦15.
Iye Mẹ́ka, èmi ₦5. ₦5, ₦20 ló máa dín mi.
Why you dey talk like this? You know say me and you, we don know each other, no be today, no be yesterday. So if I comot ₦5, make it ₦15, e no bad.
Ó mọ̀ pé pàdí ni wá ló tún lè dín mi ₦20. ₦20 ló máa dín mi.
Mi ẹ mọ̀ pé mi ò lè parọ́ fún yín, mi lè parọ́ fún. Ọpẹ́ bá mi gbé ọjà wá, mi lè parọ́ fún yín.
Má ṣe báyìí. Ó ń bọ̀ ní ₦20.
Ṣé rí, mi lè parọ́ fún yín.
You be my person o. So
I be your person ló lè dín ní ₦20.
See, shey you see, shey you see na for ₦5. I no fit lie for you now. You be my customer, eh? My insurance customer.
Okay, oya calculate.
Ah, okay. 780.
780. Orúkọ wo ni?
Eh,
Iye Emeka. Iye Emeka. Ṣé kìlá ló lẹ gbé ṣé kìí sẹ́gbẹ́ kan jàre. Tẹ bá kọ́ pẹ́rẹ́ máa laná ni.
Wetin wan lana? Nothing fit catch fire for here.
Ìwọ obìnrin, kí ni problem ẹ ná?
Ní kí ni?
Ó dẹ ní sùúrù.
Kí lẹ́yìn kan wá ṣe ń bí báyìí? Kí lè wá ṣe ń bí adárúgúdù lẹ̀ ní?
Èmi nìkan.
Bẹ́ẹ̀ni.
Fún tó wá sọ yẹn, màá dẹ̀ sí wáìtí, mi ò ní bẹ́ẹ̀ rajà mọ́.
Kò sí ní tó jọ, tẹ́ bá ti lè bá mi rà ẹ̀ níbò náà rà.
Torí kí ni for wetin?
Wo Iye Emeka.
You put something for mouth. Wetin? Kí ni? Kí ló fẹ́ ṣe?
Òun wá wàhálà Máa jẹ́wọ́ sí ẹ̀pọ̀ ọmọ Yorùbá ni mí.
Ó lè ṣe náà Èmi kan jẹ́ fún ẹ̀pọ̀ ọmọ Igbo. I go tell you say I be Igbo girl. I be Igbo gilu. Wetin? You no fit do anything. You no fit do anything. You no fit do anything. Wetin? Wetin you wan do? Wetin you wan do? Máa pa kúrò ẹ. Máa pa kúrò ẹ. Máa pa kúrò ẹ. Wetin you wan do? You no fit do anything. No lè ṣe.
Mo tó máa ṣe
O lè ṣe
Ó ti tó Ó ti tó.
mẹ́wàá. Wà ta ni?
Dábàá tí ẹ rí bàbá ọjà lórí ìjókòó ni. Bí bàbá ìjọba tiẹ̀ lè sọ òdodo tó ti jẹ dòdò tí ò lè sọ òdodo mọ́. Ṣé fẹ́ rí mi lórí ìjókòó? Ṣé fẹ́ tú ọjà lé mi lórí ni àfẹ́fẹ́ jọ̀dà ìrú lé mọ́ mi lórí? Ṣé kò sí kọ́sítọ́mà tó máa rí ibi tó pọ̀ lẹ̀ tó máa lọ́wọ́n lòun fẹ́ lọ rà? Àníwọ̀ yé mi ka. Ṣé ó dẹ̀ tí mo fi inú ọjà wa yìí wípé equal price la gbọ́dọ̀ ta ọjà wa? Kí ló dé tó wá ń dín owó ẹ̀? O tún wá rí kọ́sítọ́mà lọ́dọ̀ ìyá Dèjì, kó lọ pè dìde. Ṣó lè gbarú ẹ̀ ni? Lóò dá mi lóò, ṣó lè gbarú ẹ̀ ni? Àníwọ̀ ìyá Dèjì, bó ṣe da tó, tó lẹ́wà tó, ìbínú iná ọ̀nà ló fi máa ń ba gbogbo ẹ̀ jẹ́. Orí nǹkan tó rú ẹ lójú tó bí ẹnu nìyẹn. Kí ló tó wà bá mi tó dẹ̀ mọ́ pé mi nígbè lẹ́yìn ìka kan fún kan?
Ẹ̀yin ẹ mọ tó ṣẹlẹ̀, Red Rose. Mo bẹ́ẹ̀ sọ̀rọ̀.
Bàbá, Mo ń gbọ́ yín.
Red Rose, ìyá Emeka, àbí tó ti ń jẹ.
Baba, if you wan talk, make you talk. If you know say you no get anything to talk, make you allow man comot for here.
Èmi
Ogini dey, ogini. Biko gbara ogoge wọn.
Ṣé rí, ó ti ń pọ̀ jù nínú ọjà yìí. Ṣé ẹ ti gbọ́n tí ìyá ọjà sọ? Mi ò dẹ̀ lè sọ wípé bóyá gbogbo bó ṣe sọ̀rọ̀ yẹn kò rí bẹ́ẹ̀. Àwọn kọ́sítọ́mà, ohun tó kàn ṣẹlẹ̀ ni wípé ṣé ẹ sì máa ra ọjà sí àbí báwo?
Ẹ ṣé bàbá ọjà. Ṣé rí igi tí mo fẹ́ rà lọ́dọ̀ ìyá Dèjì? Ó yàtọ̀ sí ti èyí tí mo fẹ́ rà lọ́dọ̀ ìyá Emeka. Wọ́n fi sùúrù gbé ni. Ariwo náà kàn ń palẹ́ra wọn lórí.
Ó ní òun fẹ́ ṣe ní bracketed ni, ó máa báwọ̀ rajà, òun náà dẹ̀ tún báwọ̀ náà rajà, kò síjà ń bẹ́ẹ̀. Ṣé ẹ sì fẹ́ rajà báyìí lẹ́ẹ̀sẹ̀ yìí?
Bẹ́ẹ̀ ni sà.
Wọ́n náà wọ́n sì fẹ́ rà. Ẹ̀yìn Red Rose, Red Rose, ṣé o gbọ́n tí wọ́n sọ?
Bàbá ọjà.
Ṣé o gbọ́n tí wọ́n sọ?
Mo ti gbọ́ bàbá.
Èmi ò dẹ̀ fẹ́ kí ìjà kó wáyé torí tí o ti ń jẹ́ tiẹ̀.
Ní ọ́fì wá o bí abẹ́ ní wá rí.
Emeka. Ṣé o gbọ́? Ìyá Emeka, ṣé o gbọ́? Ẹ jẹ́ kí ó bá wọ̀rà kó dẹ̀ bóun náà rà.
Kò ṣe bò má bẹ́ ọ, kò ṣe bò má bẹ́ ọ.
Dèjì, o ò sùn ilé ìlànà mọ́jú àárọ̀ yìí. Níbo ló sùn?
But Dad, I can explain, sir.
Oh, you can explain. You know what? You now go back to where you are coming from to go and explain there. Out of my house. Out of my house.
Sorry.
Out!
Wo, ẹ ṣe sùúrù, Daddy Dèjì, torí Ọlọ́run, ẹ má ṣe bí ẹ ṣe tó.
Kí n ṣe sùúrù? Kò sí wàhálà. Ká má fẹnu kan bọ́mọ wí.
Mi ò sọ bẹ́ẹ̀. Ẹ wo, kò ní bá rọrùn ká máa wà rúru. Ẹ má ṣe sùúrù ni o.
So gbogbo bó ṣe ń ṣe kíjokíjo tó o sùn mọ́jú kó máa ṣe tiẹ̀, àbí?
Mi ò sọ bẹ́ẹ̀, mi ò sọ bẹ́ẹ̀. Ọmọ yẹn lè burú kàkà lè fẹ́ kún pàjẹ́. A máa bá wí, a máa bá sọ̀rọ̀, ló lè máa gbọ́.
Oh good. Ọmọ ẹ̀ má pa mí, má pa mí. Tó bá yẹ, ọ máa di ọmọ ẹ̀ má pa rẹ̀.
Ẹ má ṣe bẹ́ẹ̀, Daddy Dèjì, ẹ take it easy now.
Dad.
Ẹ ṣe sùúrù, a máa bá wí náà ní máa gbọ́. Sórí wọ̀ tí màá fojú ẹ̀ kàn.
Sori o ò fẹ́ gbọ́ràn. Wọlé wọlé lọ fún mi oníranù. Ibi tó lọ wàá ṣàlàyé fún mi tí n bá dé.
Ọmọ ta ò kọ́ ni ó gbélé ta kọ́ta ọ́.
Idiot. Ẹ ṣe dúró dè mí, ẹ ṣe sùúrù náà.
Ọmọ ta ò kọ́ ni ó gbélé ta kọ́ta ọ́.
Wàhálà yìí pọ̀, ẹ máa ń bínú ju àgbàlagbà ní ìwé.
Ìwà dẹ̀lẹ́wà, ìwà lẹ̀ṣọ́, ìwà lẹ̀ṣọ́ ènìyàn nílé ayé.
Mummy, àtúndùn ni daddy ti ń promise mi pé àwọn máa change school tí mo wà yẹn.
Òbí tó bá kọ̀ tí ò kọ́ mọ́, wọ́n ń padà tí kábàámọ̀ bẹ́ẹ̀ lónìí nígbẹ̀yìn ọ́.
Wọ́n tún sọ pé car ni màá máa gbé lọ sí school. And again, mummy, most of àwọn classmates mi, gbogbo wọn ló ti ń tọrọ lọ́wọ́ mi. Léè tó ti fi hàn yí pé gbogbo wọn ló mọ̀ pé ọmọ olówó ni mí. Ẹ bá mi bá daddy mi sọ̀rọ̀, mummy.
Sùúrù ló máa ṣe. O gbọ́n tí mò ń sọ fún ẹ. Torí o kì í ṣe tí o dẹ̀ kì í ṣe ìkókó. Ọmọ bẹ́ẹ̀ mi náà ṣe máa bá sọ̀rọ̀ nínú ilé. Sùúrù la máa ṣe. Ṣó ti yé ẹ? Wọn lọ ṣáà rí bó ṣe ń ṣe nínú ilé. Wọn ní tàdúrà bá gbà tán apá aládùúrà ò kì í ka. Àwa alágbàdúrà ká lè ga. A dẹ̀ ti fẹ́.
Angelo, Angelina,
Ọ̀gá, òun lẹ́rọ̀ rí fìlà yìí.
ó lágbára àbí.
Àmùdá Yusufu tọ́lọ́ ń dá lọ́lá.
Káì má sọ bẹ́ẹ̀ mọ́, mi ṣe àmùdá. Ẹnjìníà ló kọ́ mi, àbí ẹ́ńjìn àbí kọ́ńtàtọ̀ ó ló kọ́ mi.
Ẹnjíníà Àmùdá. Ìgbà wo lẹ wọlé lálẹ́ àná náà tẹ̀sí? Ilẹ̀ tún ti mọ́sẹ̀ tún ti ń lọ. Ó dáa, kò burú, ń bo ló dà.
Wọ́n jáde mọ́ lọ club house wa ni. Yes.
Aago mélòó lẹ wọlé lánàá?
Ọmọ táwa bíire kì í súnlé.
Ilẹ̀ tún ti ń lọ báyìí nísìn.
Ẹ ṣé kò dání.
Kò ní ìkọ̀kọ̀ tẹ́lẹ̀ máa ṣe fún wa nínú ilé mọ́.
Àwọn olówó. Ọ̀dọ̀ àwọn honorable Suraju, àwọn ọ̀rẹ́ mi, àwọn èèyàn jàǹkànjàǹkàn, èèyàn láti ìlú èbó, àwọn lọ̀rẹ́ mi.
Àmùdá, sùúrù ló gbà báyìí o.
Bẹ́ẹ̀ni, yes.
Ṣó ti yẹ torí tíṣu ẹni bá tú àfọwọ́bòjẹ ni o.
Ẹ sórí ibi tí wọ́n lọ yìí, àwọn ọmọ club wa, àwọn tíṣu bá tú, ibẹ̀ lèèyàn ń túṣu sí.
Ibẹ̀ lèèyàn tún ṣu sí.
Bẹ́ẹ̀ni, àwọn tí a jọ ń kọ́lé, àwọn ni mò ń bá ṣe.
Ẹ ṣáà rọra jẹ́jẹ́ ká mọ ibi tẹ́ ẹ bá ń lọ. Lẹ́ ń bá ṣe. Ẹ ṣé kò yẹ kẹ́ ẹ máa mú mi lọ?
Yes.
Kémi náà tiẹ̀ máa mọ ibi tẹ́ ẹ fi sí. Ọlọ́mọdé àrílá burú.
Ìwọ, ó bàjẹ́, ó bàjẹ́,
Ó dáa, kò burú o. Ṣé ẹ fẹ́ fún wa lówó ni?
mi ò ní kọ́ lólè.
Ó dáa, kò burú, Ọlọ́run á sìn yín lọ sìn yín bọ̀ o.
Mummy, ẹ bá mi bá daddy sọ̀rọ̀.
Ẹ kú rìn, ẹ pẹ̀lẹ́, ẹ kú ijọ́ mẹ́ta.
Àwa lọ. Ìgbẹ́ tó kọ́kọ́ tí mo gbọ́ fóòmù yìí. Ṣé mò ń súré bọ̀ pé bóyá sẹ́ẹ̀mí ìyọnu.
Ẹ̀yin àbúrò mi ìwà lílo òyìnbó ẹ̀ ó dé o.
Ẹ̀yin lẹ kú àfojúbà, ẹ̀lẹ́ ẹ kú àfojúbà, ẹ kú ayọ̀ náà.
Èmi rè, èmi rè, èmi rè, èmi rè. Ó ti dé, ó dẹ̀ máa fẹ́ láti débi iṣẹ́ yẹn ń bá wa ṣe yẹn.
Síbẹ̀ ilẹ̀ ní ẹ̀yin lẹ gbéṣẹ́ fún wa. Kò sígbà tẹ́ pé ata àyọjú sí yín, ẹ ṣáà ti ní ká wá, òun yọjú.
Ẹ ṣe pé dédé wálé náà, ìkan náà rẹ̀ ń ṣe ìkómọ ìyàwó ràn sádà kan wá ṣe, ó máa tó padà yìí ní pẹ́ rárá, ṣùgbọ́n ó máa ń kó débi ilé yà ń kọ́ ìkódé pé ó padà. Èèyàn pé ẹni bá mojú ogun rẹ̀ má pàbìlì ire pé kí n pe ẹ̀yìn sọ̀pùlá o kó káàbọ̀ àbúrò mi, rárá káàbọ̀ káàbọ̀
Aráàlú Èkó, ẹ welcome, ẹ̀lẹ́ ẹ káàbọ̀.
orí báwo wọ́n ti ń dán.
Òun náà mò ń wò lọ́wọ́ yìí, gbogbo ojú ìyá gan tutù, gbèsè yìí náà tutù, ẹ kú tọ́jú ìyá wa.
Aláàbàtà rẹ̀ mọ́dọ̀ ṣan.
Èmi gan mọ̀ pé wọ́n mí tọ́jú yín tutù gbùgbẹ́gbùgbẹ́ bíi tiẹ̀ ni. Ẹ lẹ́mọ̀.
Ẹ lẹ́ mà.
Àbúrò mi káàbọ̀, ẹ kú òde báyìí síbẹ̀ lọ.
Ẹ adúpẹ́ fọlọ́run, adúpẹ́ fọlọ́run. Mo kàn rush bọ̀ pé mo láti meet up appointment ta ní.
Ẹni yẹn rè sọ̀pláyà rè, òun rè máa mú wa lọ ibẹ̀, òun rè bá mi mú ẹnjìníà yẹn ń ṣiṣẹ́ níbẹ̀ wá.
Ẹ lẹ́ sà, ẹ lẹ́ sà.
Ẹ lẹ́ ẹ kú oríire náà.
Ẹ ṣé gan, ẹ ṣé gan sà, ẹ
Kí wọ́n dáadáa o.
Ọlọ́run ló ṣeun.
ṣé gan.
Ẹ wo kínkín kín yìnyín. Kò wọ́pọ̀ náà àwọn èèyàn ìlú èbó tí ó mọ̀ ṣiṣẹ́ ní òtútù burúkú tó máa ń ròyìn wọn. Kó mọ̀ wá fowó ránṣẹ́ síbi kí wọ́n máa kó fún ìyá kankan máa gbowó lọ́bù mi. Èpè lẹ́pa.
Ẹ̀yin lẹ́yìn mọ̀ o.
Ṣùgbọ́n ìyá yìí, ẹ bẹ́ wa. Tọ̀pùlá sáyẹ̀tì dé sáyẹ̀tì mo ti wà ń bẹ̀. Èmi náà ń bọ̀ ọ́ dé ni. Tó bá tún dọ̀la bákan náà ìyá yìí dààmú. Wọ́n ṣe gudugudu méje ń bi iṣẹ́ yìí.
Ṣé rí?
Aláàbàtà rẹ̀ mọ́dọ̀ ṣan.
Ẹ wò ẹ, iṣẹ́ tiwọn náà ni wọ́n ń ṣe. Ọlá pressure tí mò ń fún àwọn, òun làwọn náà ń fẹ́ yín náà.
Ẹ ṣe mistake o. Kì í sọ̀rọ̀ blessing làkọ́lé yìí ṣe kódà kò dábúlẹ̀ ẹ̀gbá. Ibi tá a kọ sí kò wá abúlé ẹ̀gbá. Ẹ́sítéètì ní tẹ́sì ní tẹ́sì bẹ̀rẹ̀ pé ilé rèé.
Ẹ bàbá, nǹkan tí mò ń gbìyànjú láti sọ ni wípé wàhálà tí mò ń fún àǹtí mi, òun làwọn náà ń fẹ́ yín náà lórí iṣẹ́ yẹn.
Òótọ́ ni, òótọ́ lè yùn, wọ́n dààmú, wọ́n dààmú. Òótọ́ lè yùn.
Pípẹ́ yóò má pè mí léraléra àwọn èmi náà ṣe ń padà sọ́dọ̀ tí.
Ẹnjiníà yẹn gangan kan tí
Àrí kékeré yàrá ti rohùn ààrẹ ẹnjìníà.
Èmi ní mú ìdọ́dọ̀ rẹ̀ kò lè. Ẹ bá ti là lọ sáǹtì nísìn, àmú ìdọ̀.
Ẹ dà ó dà ẹ kó tó ṣẹlẹ̀ ni pé ìgbà wo ni ẹ máa lè mú wa lọ sí sáìtì yẹn?
Ìgbà tó bá ti wọ̀nyí tẹ́ ẹ ní sẹ́ni, bó sọ̀ láńkọ́.
Ẹ má bínú wípé ó bọ́ sí pàjáwìrì. Ṣọ́rọ̀ mi, ẹ má bínú. Akọ̀dà kan wá sílé náà ni àmọ̀pá máa wá. Ọ̀la tẹ̀sán náà ó wà òkè. Inú mi á dùn láti lọ.
Ah, no dear, mo rántí pa ní appointment pẹ̀lú Uncle Jare lọ́la.
Oh my God. But time wo ni a sọ náà?
I think it's 12 p.m.
12 p.m. So títí 2 yẹn ká ṣe tán náà.
Yes.
Tí wàá ṣe lè yẹn. Bàbá, ẹ má bínú. Tó bá yẹ pé títí 4 ìrọ̀lẹ́ ńkọ́?
Kò sígbà tẹ́ ẹ pè mí tí ẹ ló yá tèmi ò dáhùn. Kódà kẹ́ ẹ pè mí kí n wà lórí ìyá arábí. Wọ́n dìde wọ́n tó bẹ́ẹ̀. Iṣẹ́ là pé ẹ try.
Mo ti ṣe ń jẹ ẹlẹ o, mo ti ṣe àmàlà ìbẹ́lẹ̀ yìí ó má jẹ.
Ẹ ṣe rí gbogbo nǹkan tẹ́ bá ti sè pátá ni máa jẹ o.
Abẹ́ iná ẹ̀ fẹ́ jẹ.
Àǹtí, gbogbo nǹkan tẹ́ bá nílẹ̀ ni máa jẹ torí mo ti miss
Ọ̀dà ọ̀dà.
Ẹ jọ̀ọ́ máa gbẹ̀gìrì lèmi máa jẹ o.
àwọn.
Mo ti ṣe àrí kí mo bá ń ṣe.
Dídé kó lọ help wọn jàre, kó lọ help wọn sáà.
Dédé ara ara mi òyìnbó ẹ má dẹ̀ má.
Kí ló dé? Ṣé kò ń dáná fún mi ni?
Máa jẹ́ ara
Ẹ má bàjẹ́ o.
Ẹ jẹ́ kó ìpè yìí kẹ́ ẹni kíkẹ́ làwọn náà. Ẹni wọ́n ìdàgbà àlùbọ́sà.
Ẹ lẹ́sà, ẹ ṣé gan, ẹ ṣé gan.
Mo tún rí.
Ẹ bá ṣe tẹ́ bá ṣiṣẹ́ tí mo gbé fún yín dáadáa, màá jọ yín lójú.
Yà ẹ wò ó tí mo tiẹ̀ fẹ́ ni wọ́n bá fi ń sakọ sí mi ládùúgbò máa ń pẹ́ lẹ́sẹ̀ mẹ́ta o pé bẹ́ẹ̀ lè ríru rẹ̀ gbé sádùúgbò tán.
Mi ní ra márúwá fún yín. Bẹ́ẹ̀ ni, Toyota.
Ẹsẹ̀ ẹ wọ ẹsẹ̀ gan.
Kí ló dé, kí ló dé tà ń dúró bí?
Ẹ máa bọ̀ ní kí n mú yín wọnú ilé ni ibí ni
bá ń lọ rè ìbẹ̀rẹ̀ yìí orí kọ́ ló ń ṣeun láàrin
àti bá ṣe jìnnà gan. Iṣẹ́ kékeré kọ́ ni bí ìfojú wa rí o torí bí ìnira díẹ̀ o.
ló ń ṣe o.
Níta àrìmọ́lẹ̀ ń bí kì í ṣe kékeré.
Ibo ni?
Ó jọ yín lójú, ó tún yà yín lẹ́nu iṣẹ́ Olúwa ẹ̀rẹ̀bẹ̀ ẹ̀rẹ̀bẹ̀ iṣẹ́ Olúwa ẹ̀rẹ̀bẹ̀ òjijì ní ó lálẹ́ hù.
Bàbá, ẹ dákẹ́ jáde, ẹ dákẹ́. Ẹ wo àǹtí mi, ẹ jọ̀ọ́ nítorí mo fẹ́ bí. Ṣé ẹ gbọ́, ṣé ilé yẹn ni?
Ibà wá náà rè ìkẹ́ bó bá dé gbogbo ìkùlé lọ́hùn ẹ̀bà iṣẹ́ ilé lọ bíi ṣalalu kó dúró jíjíjí.
Ṣé plan tí mo fún yín ẹ fún ọ pé òun ni kò fi kọ́lé ni?
Pílánì ṣé yóò fi ránṣẹ́ sí mi. Ó yà lẹ́rù ó ti pé ó ti ṣe o, bàbá ti ṣe inú rẹ̀ ti dùn rẹ̀. Òun wa Fúlàní yẹrẹ mo gbéhùn sọ̀pùláyà, ó gbéhùn ẹnjìníà ń ra fi bẹ̀rẹ̀ iṣẹ́ níbí ibi rẹ̀ mo ń sùn ní gbogbo ìgbà.
Òun lẹ gbé fún wọn, òun dẹ̀ ni wọ́n kọ́ yìí. Ẹ̀yin fúnra ara yín, ẹ dẹ̀ ń wá síbí every time, wọ́n dẹ̀ ń kọ́ nǹkan báyìí fún yín, ẹ pè mí kẹ́ jẹ́ kí n mọ̀ wípé nǹkan tó wà ní plan kan ni wọ́n kọ́ fún mi, àǹtí mi.
Kọ́ pé
Sẹ́rí plantation táyì ń béèrè ń ẹ̀bì lọ síta yín gbogbo jẹ́ngàsí ìsàlẹ̀ rẹ̀ ẹ̀yìn lọ́hùn yẹn ó níbi rà pọ̀tọ̀pọ̀tọ̀ díẹ̀ tá a ti rin bọlẹ̀ gan. Ó jẹ́wọ́ ibi ìjẹ́wọ́ bẹ́ẹ̀ tí ń wo yìí ó jẹ́wọ́.
láàárẹ̀ mo ti má kìlọ̀ rẹ̀ má máa fẹnu tẹ́ǹkun. Líhun jẹ́ pé lójoojúmọ́ rẹ̀ inú mi ń dùn mọ́ṣáláṣí àdúgbò wa mo ń la dúpẹ́ ṣọ́ọ̀ṣì mo ń láṣẹ dúpẹ́ pé Ọlọ́run ṣe ìyanu wọn ọmọ ìyá mi wá lílu òyìnbó ó ń sẹ́ǹdì owó àti ń kọ́ ilé o.
Àlàyé ẹ̀ mọ iye owó ẹ̀ mọ iye owó èlò lẹ sẹ́ndì èlò ní tẹ́ sẹ́ndì gan.
Kì í ṣe lékeré.
Eléyìí
Ẹ jọ̀ọ́, ta ni bàbá yìí náà, ta ni wọ́n?
Supply rẹ̀ dédé wọn lò níbi òun rẹ̀ ń supply rẹ̀.
iṣẹ́ mẹ́rin mò ń ṣe ń bí o gbogbo yẹ̀pẹ̀ tán kọ́ wá sí èmi mò ń supply ẹ̀ pákó tá a fi gbẹ́ kínní mi foundation bí èmi náà mò ń supply ẹ̀ bákan náà sọ́mọ́ntì.
Ok, good. Ẹ̀yin ni supplier bí? Ẹ jọ̀ọ́, ta ni engineer gan tí mò ń send owó sí láti ìlú òyìnbó?
Àlẹ́ mi náà mo mu wá.
Ọ̀nà rẹ̀ mú ẹnjìníà wa mọ́
Ok, ẹ̀yin ni. Torí pé ńgbà tá à ń bọ̀, mo ẹ̀sẹ̀ pé ilé wa ti ta ti kọjá yẹn, ibẹ̀ ló yẹ ká ti dúró. Àdúró ń bẹ̀, ẹ̀mú ìbọ̀ gẹ́gẹ́, ẹ̀mú ìbọ̀ nílé kíchìnì yo.
Ẹ kí lẹ wí nísìn ilé wáìtì.
Kíchìnì bí ìwọlé lára owó tí mò ń send sí bàbá yẹn pé kọ́kọ́ bá mi fi ṣe kíchìnì ló yẹ kó jẹ́ lára lé tí ó yẹ kó bá mi kọ́ náà.
Ẹ mọ iye owó ẹ sọ pé kí sì làwa kọ́ yìí ẹ lọ lélẹ́yìí tẹ́ ẹ̀ náwó sí ilé funfun tó wà lọ́ọ̀kan pé irú eléyìí lẹ́fẹ́ bá ní ẹ lọ lélẹ́yìí kí sì lélẹ́yìí.
Èmi ò mọ iye owó, mi ò mọ iye owó, èmi tí mò ń send thousands of dollars, mi ò mọ iye owó.
Mo dára.
wọn ní sùúrù o lódodo lóṣù kẹfà ìkọjá yìí òwí mi pé o sẹ́ǹdì ẹgbẹ̀rún lọ́nà ẹgbẹ̀rún.
Mo fẹ́ tí gbọ́ rẹ̀ lẹ́yìn yẹn o ti sẹ́ndì múrẹ́ ná.
Oṣù kẹfà yín wo ṣẹ́yìn fúnra yín ẹ̀ kí n pè mí tó bá ti ní ìdí owó ni. Ẹ last month ó ṣe rẹ̀ mo ṣe send owó sí bàbá yẹn, mo mọ eight thousand, almost $100,000 mo send sí bàbá yẹn.
Ẹ sì mọ́mọ́ nù rẹ̀.
Ẹ jọ, ẹ dákun, èló gan wọ́n ń sẹ́wó tẹ́ ẹ fi ránṣẹ́?
As at last month mo send owó sí bàbá yẹn, it was 382 to $1. Yes, láàárọ̀ yìí sì ó ti di ₦400 to $1.
Dọ́là tẹ́yìn fi ránṣẹ́ 382. Mo dára, mo dára. Tó sọ pé ₦1 tó ₦1 ní dọ́là fún mi.
Ẹ wò, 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 ẹ ní sùúrù, ibo ni ẹnjìníà yẹn wà?
Mo mọ ọ̀dọ́ rẹ̀ kọ́lé lọ́mọ àlọ́, mo mọ ilé rẹ̀, mo mọ ọ̀dọ́ ẹ̀.
Ẹ mọ̀ ọdún ẹ, ẹ mọ̀ ọdún ẹ. Ah, rárá, dáadáa wo ni ibi yóò kò yẹ kí bí ìjẹ́ kitchen létí ilé tí ẹ kẹ́kọ̀ọ́ fún mi.
Ẹ wọnú ọkọ̀ yìí náà, ẹ bẹ tẹ́sí balùbalù ẹ wọnú ọkọ̀. Wọ́n kówó ránṣẹ́ sí yín, ẹ jẹ́ kété mi ó gbọ́, ẹ ṣe balùbalù lánàá, ẹ ṣe níbí ní gẹ̀lẹ́dẹ́, ẹ ṣe wọnú ọkọ̀. Ṣé ká máa tì ní báyìí ní nísìnyí? Àǹtí ẹ wọlé kí n tó ráyé tì í o.
Jísọ́lá, ìyẹn ni pé wọ́n wà nílé látàárọ̀.
Bẹ́ẹ̀ni.
Ìyá ẹ̀ wà ní kíṣìn ló ń dáná.
Mọ́mísí ló ní kí n kọ assignment mi.
Ah, èmi ò ní mọ̀ mi ò sọ pé kò kọ́ o, àmọ́ obìnrin ni ẹ o, ṣó mọ̀? Kò sì fojú sí ìwé ẹ dáadáa.
Okay ma.
Wọ́n fojú sí lẹ́nu kọ̀ọ̀kan o, torí ilé ọkọ ló ń lọ o. Ẹ láṣeyọrí o, Elédùà ó mú ọmọwé rẹ o.
Ẹ kú ìjókòó mà.
Ìyàwó mi kú iṣẹ́. Ẹ ìgbà wo lọkọ ẹ máa dé?
Kò ní pẹ́ dé, kàn sáré lọ rí àwọn ọ̀rẹ́ ẹ̀ ni, ó máa tó wọlé náà.
Ó dáa o. O ṣeun.
Ah, how are you?
Daddy, welcome sir.
Mami.
Ọkọ mi Àyìndé, káàbọ̀, ọjọ́ mẹ́ta, ṣẹ̀ṣẹ̀ ń lọ.
Ẹ rọra ma. Yes. Ẹ bí ẹ sọ fún mi pé ẹ ń bọ̀.
Níṣẹ́ àwọn sọ fún ọ pé mò ń bọ̀. Mo wá wo ọmọ mi àti àwọn ìyàwó rẹ ni.
Ó dà bẹ́ẹ̀, ó dà bẹ́ẹ̀, ó dà bẹ́ẹ̀.
Wọ́n rò bí torí tiẹ̀ mi wá o. Ọkàn àwọn ọmọ mi ní ń fà mí o.
Ṣé ẹ ti jẹun, ṣé ẹ ti wà okay? Èmi náà fẹ́ gòkè náà, mú bọ̀.
Ọkọ mi wò káàbọ̀, ó ti ẹ̀ mọ́rìn, mo ti bẹ́ẹ̀ sóúnjẹ máa bọ̀. Tébù ti rẹ́dì.
My dear, mi ò ní lè jẹ anything. Ṣé wọn pé mo dágbére fún ẹ pọ́dọ̀ àwọn ọ̀rẹ́ mi ni mo ń lọ? Sórí, kò sí nǹkan tá a jẹ, pepper soup oríṣiríṣiríṣi. Wo bínú mi ṣe rí ni.
Ah, má ṣe bẹ́ẹ̀ bí òjò kele méjì lọ rèé bù.
Ah, mami, kò possible, mo ń bọ̀ mà. Mo ń bọ̀.
Ẹ kú ìjókòó mà.
Ó jàre. Mojísọ́lá, Dèjì ń kọ́.
Mummy ó jáde, kò dágbére fún mi mà.
Ẹ ṣàfojú sí ìwé yín o. Elédùà ó fún yín mímọ́ o.
Àmín mà o.
Obìnrin sì ni ọ́. Bí ẹ bá ti ń dáná, kó mọ́ fẹ̀gbẹ́ ojú kan wò ó. Fojú sí o.
Mami, ẹ kú kalẹ̀.
Ó jàre.
Ah, ṣébi tí ìwọ ti ń jókòó ṣe assignment? Wọ́n ló lé kó lọ́ba ṣe assignment.
Èmi tó rí náà ni wọ́n fẹ́ fara mú mi ni.
Ẹ á lè yọjú sí ó ti kí yín kó lọ ṣe assignment ẹ̀ lọ́dọ̀. Ṣé dáadáa lè dé? Ah, ṣé ẹ ti jẹun?
Gbogbo nǹkan ló tiẹ̀ ti fi tẹ́ ẹ lọ́rùn.
Ìyá,
Àyìndé, Àyìndé, Àyìndé.
ṣé ò sí mà?
Wọ́n yẹn sáyé bó ṣe ṣe wùn.
Kí ni mo ṣe?
Látàárọ̀ tí mo ti dé, lóbìnrin rẹ ti wà ní kíṣìnì tó ń dáná, tí ń ṣe bí sàlà, tí ń ṣe bí sóló. Ó wá dáná náà tán, ó wá dé, ọlọ́ọ̀jẹ. Oúnjẹ wo ló lè jẹ́ níta tó lè dàbí oúnjẹ ìyàwó rẹ nulẹ̀? Kódà.
Mami, ṣé ó ń jẹ lórí mo yó ni?
Mọ́kòbìnrin yìí ní tí ọmọ o. Mọ́kò ní tí ọmọ.
Oh.
Ìyàwó mi káàbọ̀.
Tí ọjà yín ẹ má wọlé, èmi á mọ tí mi máa ṣe.
Náà Ọlọ́run ó fún ọ ṣe. Ọlọ́run ó ràn ọ́ lọ́wọ́. Ọmọ bàbá ń kòkò gan-an máa béèrè rẹ̀.
Ẹ tí n bá wá sílùú, máa yọjú sí i.
Ó lè máa béèrè rẹ̀.
Màámi, ẹ jáde, mi ò pẹ́ láti lọ síbi iṣẹ́ báyìí. Ah, ẹ ti dá mi dúró gan-an o.
Má bínú ọkọ mi.
Ẹ rà mà, mo ti pẹ́, ẹ jẹ́ ká tètè máa lọ, ṣẹ gbọ́.
Ẹ wá ń bí. Lọ́rọ̀ tí mo fẹ́ bẹ̀ sọ.
Ẹ̀hẹ́n, ṣé ò sí?
Ojú kankan ẹ lásán ni o, máa sọ tinú mi. Bọ́ síbí. Sọ mọ̀ pé ìyá Dèjì tí ń bá wá síbí tó bá ń jáde lọ, á yọjú sí mi. Á ní màámi mò ń jáde lọ. Bẹ́ẹ̀ láàárọ̀ yìí, ó kàn jáde, kò yọjú sí mi. Mo sì mọ̀ pé ó ń bínú. Pé oúnjẹ tó jẹ lánàá yẹn ó ń bínú. Torí gbogbo wa ń ṣòwò ogún o. Tẹ́já bá sọ lódò, a gbọ́dọ̀ mọ iye tó tó.
All right, ṣe rí màmí, èmi mọ nǹkan tó ń bínú.
Kí ni?
Mo mọ àwọn ará ilé mi, kì í ṣe èbú o, kì í ṣe èbú rárá. Ṣe rí ọ̀rọ̀ tá à ń sọ lálẹ́ àná tí ò mọ nǹkan tá à ń sọ tó dé tá a dákẹ́, tí mi ò dẹ̀ padà sọ fún pé nǹkan báyìí là ń sọ, ìyẹn ló ń dùn.
Ẹ káàárọ̀ sir. Ẹ káàárọ̀ ma.
How are you?
Káàárọ̀.
How are you?
Fine sir.
Oh, okay.
Yes ma, àwọn aṣọ yín mo gbé wá sir.
Aṣọ wa, ẹ gbé wọlé.
All right sir.
Wọn tí mo ń bọ fọṣọ.
Ẹ àwọn alágbàfọ̀.com nìyẹn.
Bẹ́ẹ̀ni. Yeah. Okay.
Iṣẹ́ o.
Yes ma.
Now.
Tó bá wá rí bẹ́ẹ̀, tó bá pè yín ní bínú, yín wàá ṣètàgbà, ń padà wá ń wàá bá sọ̀rọ̀.
Àárín ẹ̀yin pẹ̀lú ẹnìyẹn kù sí.
Ẹ wo ìyá ọmọ,
Àárín ẹ̀yin obìnrin Nàìjíríà ló já.
Ó mi dáadáa ìyá Dèjì o.
ẹ wo pẹ̀lú ìwà tó ní. Ǹjẹ́ ó dáa pẹ̀lú ìwà yòó? Àmọ́ gbogbo ohun tó bá wù kó jẹ́, ìwà ni ó padà sa èdògùn mọ́ ẹ lọ́wọ́. Ká má bá bọ̀ o. Ẹ wo ìyá ọmọ, ẹ wo pẹ̀lú ìwà tó ní. Ǹjẹ́ ó dáa pẹ̀lú ìwà yòó? Àmọ́ gbogbo ohun tó bá wù kó jẹ́,
Mọ̀bọ̀.
ìwà ni ó padà sa èdògùn mọ́ ẹ lọ́wọ́.
Ọmọ ọ̀gá ọ̀ tí ẹ̀ lè finú hàn wá mọ́ pẹ̀lú gbogbo eléyìí tó ṣẹ̀ṣẹ̀ ṣe yìí.
Inú wo mo tún fẹ́ fi hàn?
Ká má bá bọ̀ o.
Ó lè finú hàn mí.
Mi ò lè finú ọmọ, mo ti finú hàn àìmọye àwọn èèyàn.
Kí ni dé?
Kẹ́hìndé Adéyẹmí kò bá pa mí, Ọlọ́run ló yọ mí.
Ènìyàn lé.
Ó lè gbọ́dọ̀ lè. Téèyàn bá lè tó bá rọ̀ láàárọ̀ jù wọ́n pa.
Lẹ́nu. Ọ̀pá. Èyí ni pé níta fi ránṣẹ́ sí ọ. Ọ̀ndà méjì ni ló fi yanjú tọ̀dọ̀ rẹ ní.
Ta ló sọ bẹ́ẹ̀?
Ta ni ó sọ bẹ́ẹ̀? Ṣé bí lè rẹ ṣe rí ni?
Ta ló sọ?
Ẹ wo bàbá supplier, engineer tẹ́lẹ̀ ẹ fẹ́ pè jáde ni.
Òun náà mo wá jáde yìí.
Èmi ni.
Ọmọ wá jáde yìí.
Àǹtí mi, bàbá tó dàbí babaláwo yìí ni engineer.
Ẹnjìníà ló pera rẹ o.
Ọjọ́ balẹ̀ kan tó fún gbàrí. Ó tún yẹ.
Bàbá.
Yes.
Ẹ wò ó, tẹ́ ẹ bá rí nígbà tí mi àti rẹ̀ mọ́ra, ẹ lè sọ pé kò mọ nǹkan kan.
Ọ̀tọ̀ nù.
Àṣọ lè wèrè yìí. Ilé tó kọ́ tí mo rí tí mo fi pè ní ẹnjìníà, èmi kan bẹ́ẹ̀ rí fún ni. Àṣẹ ọ̀gbẹ́ni ń da ẹ̀wọ̀n tó wá ṣe.
Yìí mo gbé o.
Ṣé kò lè o?
Ẹnjìníà ló pera rẹ o.
Ẹ̀yin àǹtí mi, ẹ̀yin introduce bàbá ilé iṣẹ́ mi as an engineer.
Yes.
Tẹ́mi ń send owó sí láti ìlú òyìnbó.
Sọ̀pùláyà rẹ̀ mú wá bá mi wá ẹnjìníà wa.
Ẹ ọ́físà, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Ẹ máa bọ̀, ẹ jọ̀ọ́ tó lọ, ẹ máa bọ̀. Ó lè ta fẹ́ mú òun rè. Ọ̀daràn ta fẹ́ mú àwọn rè. So ẹ̀yin ni mò ń send owó sí. Ẹ wá ń fi owó mi ẹ fi ń ṣe fàájì. Ẹ ṣe nǹkan kan fún mi. Ẹ wá lọ kọ́ pàǹtí, ẹ lọ kọ́ fún èmi.
Wèrè wo ló sọ bẹ́ẹ̀? Yes.
Wọ́n kọ́kọ́ kúkọ́.
Mi ò kọ́kọ́ kù.
Ẹ̀yin ẹ pẹ́ ní ẹ̀wọ̀n, bẹ́ẹ̀ mo sọ fún yín, ẹ pẹ́ ní ẹ̀wọ̀n, ẹ̀yin olè burúkú yìí, ẹ̀yin jàgùdà.
Angelina, sweet rat.
Kí ló ṣẹlẹ̀?
My rat.
Kí ló dé?
Wá. FCT wọ́n tún wá wá o.
Àwọn FCC kẹ̀.
Àwọn rèé.
Madam, olè ní ọkọ yín.
Sá. Olè báwo?
Jàgùdà, ọkọ ọlọ́kànjúà, ọ̀fọ́ òun ni ọkọ yín.
Kí ni mo ṣe?
Jàgùdà ni wọ́n.
Ọkọ tèmi olè.
Bẹ́ẹ̀ni, èmi ni mo wà lóyìnbó tí mò ń send owó sí ọkọ yín pé kó bá mi fi kọ́ ilé. Ẹ lọ́wọ́ nǹkan tó kọ yín kọ́ fún mi. Mo wà very very highly disappointed pẹ̀lú nǹkan tó kọ́ fún mi, pẹ̀lú owó tí mò ń ránṣẹ́, tí mò ń kó ránṣẹ́ sí wọn. Ibi tó bá kó owó mi sí ni kẹ́ ẹ bá wọn sọ̀rọ̀ kí wọ́n kó owó mi jáde fún mi. Else, else, ah, ẹ gbà.
Ẹ jọ̀ọ́, ẹni sùúrù fún mi.
Ń gbọ́ bàbá Sùwé. Pé mo bí yín léèrè pé báwo lowó ìṣèjẹ́ bó lẹ tí ń rówó tó tó
Hey!
Kí ni wọ́n wá sọ fún ọ?
wọlé. Ó láṣìírí ẹ̀kọ́ lójú ewé.
Èyí tó wá tú lójú láìlọ́run yìí kí la fẹ́ ṣe sí?
Ó tiẹ̀ ti tú lójú aráyé báyìí.
Àbí environmental ti ń sè yìí?
Ọ́fíìsà, kí lẹ̀ ń dúró ṣe é ṣiṣẹ́ ọwọ́ yín náà, ọ́fíìsà, ẹ ṣiṣẹ́ ọwọ́ yín náà. Ṣé kí n sọ̀rọ̀ fún yín? Ṣé sọ̀rọ̀ fún yín? Certificate tẹ fi jẹ́ engineer yẹn, ẹ̀ ń mú jáde fún wọn.
Èkúté ti kẹ́, ó ti jẹ́ látọdún wo.
Ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín, ẹ jẹ́ ká ṣiṣẹ́ ọwọ́ wa. Ẹ ti gbéṣẹ́ fún wa, ẹ fi yẹn lẹ̀. Bàbá, ṣé ẹ mọ̀ pé àgbàlagbà ni yín?
Tẹ́lẹ̀ mi ṣe ń lo ọ̀pá.
Ok, a fẹ́ mú yín gírígírí. Ohun tẹ́ ẹ ṣe yìí ni wọ́n ń pè ní breach of contract.
Ó gbé bíríìjì fún mi. So gbé bíríìjì fún mi.
Èyí tó gbé fún ọ gan parí rẹ̀ náà.
Kì í ṣọ̀rọ̀ bridge là ń sọ níbí. Ohun tí mò ń sọ ni pé taking money by fraud and pretense.
Ọ̀gá ọlọ́pàá, òótọ́ ọ̀rọ̀ ò ní ká mọ́ sọ̀hún. Irú fọ́ọ̀dù tẹ́ ẹ sọ̀hún ọkọ̀ kò sẹ́ni tó gbọ́ kọ̀ wá.
Kò yé. Officer, come and take him away.
Níbo ni mo lọ lọ?
Lẹ wá mú lọ.
Ẹ pẹ́lẹ́wọ̀n, ẹ̀yin tẹ́ yóò lé burúkú yìí, ẹ̀yin ilé ẹ máa ta.
Ibo lẹ mú lọ sí? Ibo lẹ mú bàbá bàbá ọ̀pẹ̀bẹ̀?
Ẹ máa ta. Ẹ mú ọ̀nìṣọ́.
Amọ́niṣe ni màá níyì.
Ìwọ gẹ́gẹ́ lásẹ̀ ní bánidárò.
Amọ́niṣe ni màá níyì.
Ìwọ gẹ́gẹ́ ìwọ àtọkọ rẹ lásẹ̀ ní bánidárò. Ṣé tí ọkọ rẹ ìkọ́ tí kò ju ẹni tó gbé wọ́n fún wa lọ?
Mi ò mọ̀ pé inú bí yín.
Ìlú òbí bàbá rẹ pa ni.
Mi ò mọ̀ pé inú bí yín.
Wọ́n adúrú kan tọkọ rẹ fowó wa kọ́ ni.
Kò burú, Ọlọ́run á dá o. Ọlọ́run á dá.
Èṣù yóò dá tí èṣù ó dá tí ilé yóò wọ pa yín ni ẹ̀yin náà dáadáa yìí ẹ̀yin ò lè yìí.
Ọlọ́run á dá.
Ẹ̀wọ̀n adúrú tó kọ́ ó kọ́ lẹ̀ bí ẹgbẹ́ tó lọ.
Ìwà ṣe kókó. Ìwà wa, iṣẹ́ wa ni ó fi wá hàn ó. Bí abẹ́ ni wá rí tó lọ́jú méjì o.
Ọ̀wá Dèjì, ọkọ mi Ìṣọ̀lá, ilé ni o máa lọ o.
Ìwà ọ̀ṣẹ́gbẹ́ pamọ́ yóò padà yọ síta.
Sórí pé ilẹ̀ ti ṣú báyìí, ilé ni kó o máa lọ tààrà o.
Bẹ́ẹ̀ni mà.
Ẹ mọ́ yà ń bì kankan mọ́ o.
Yes, ma.
Ìjàkùmọ̀ kan ìrìndì ọ̀sán o.
Bẹ́ẹ̀ni mà.
Ẹni abíire ìrìnrú o.
Bẹ́ẹ̀ni mà.
Bẹ́ẹ̀ni.
Ilé ni kó o máa lọ o. Ó ti wo ọmọ mi, ìwọ náà máa bá ń ṣí létí,
Ẹ má bá sọ̀rọ̀.
torí mo rí i pé ilé rẹ nìwọ náà ti jáde wá. Sọ gbọ́, kọ́mọ̀sẹ̀ tí ó bí bàbá rẹ̀ nú o.
Ti gbọ́ mà, ẹ ṣe mà.
Mọ́mí mọ́mí, àjẹ́ tó máa kàn sí yín mà.
Ọ̀dà o, Ìṣọ̀lá àdè, ọ̀dà àbọ̀ o.
Kò lè escape ẹ̀. Ó ti yẹ, kò lè escape alẹ́ yìí.
Baby, alpha. Ìyá àgbàdo bíbá yìí.
Bẹ́ẹ̀ wà òkè, ó tiẹ̀ wá òkè ju bí ta máa ń lọ yẹn.
Mo kàn ní ká ṣe ìyẹn environment náà ni.
Ó tiẹ̀ láìpẹ́ mi.
Tẹ́lẹ̀, ó sì máa fún ẹ náà. Bí mo promise ẹ.
More music at NigerLoaded.com.
O ní bíbí ìjọ nígbà yẹn.
Aláyé, ọ̀bọ yẹn wà ń bẹ̀ ọ́.
Báwo ni? Are you sure?
In fact, ó ti dá fàájì lẹ̀ rẹpẹtẹ. Wọn àtọmọ ẹlẹ́lẹ́dẹ̀ náà jọ wà.
Okay. Dọ́lápọ̀, bọ́lẹ̀. Wọ́n ṣẹlẹ̀ ẹ̀sìn. Wọ́n lọ síbẹ̀ ẹ̀sìn. Wọ́n dá wàhálà lẹ̀. Kí ló sọ fún ẹ? Wọ́n dá wàhálà lẹ̀ síbẹ̀ yẹn.
Kí n cause trouble.
Cause trouble síbẹ̀. Dọ́lápọ̀, wọ́n sì mọ̀ pé òun ṣẹ́tù ìjà fún wọn ni ó ti yẹ. Ṣáà tíra láti mú wọn yẹn mú wá síta. Tó ti dé ìbàyìí, fi tó kúnlẹ̀ fẹ́ mi. Ó ti yẹ ẹ̀sìn. Ó yẹ lọ ṣiṣẹ́ ẹ̀sìn.
Láti ṣiṣẹ́, wọ́n ti ṣiṣẹ́ sílẹ̀ fún ẹ. Sílẹ̀ ẹ ní ìdí tó ti lọ rìn lé.
Ṣé ò wọ wèrè ṣá? Ṣé wọ́n gbẹnu sí mi lẹ́nu ni?
Guy, are you okay?
Dèmà, á bá ẹ sọ̀rọ̀ jọ. Ah, baby, no, ṣé òun tún àti sọ fún pé òun mọ̀ mi rí mọ́ ni?
Ẹ gbà mí. Ṣé o ṣe pé o ya wèrè? Are you mad or something? Ṣé o mọ̀ mi rí ni?
Ah, no, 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 má sọ fún mi pé ó fẹ́ máa deny mi. Ṣé òun sọ fún mi pé òun mọ̀ mí dáadáa?
Níbo ni mo ti mọ̀ ẹ́? Ah, ó dàbí pé kinní kan ti ń jẹun lórí ẹ̀. Orí ẹ̀ ti ń yí. Àbó máa rí.
Please, baby, jẹ́ ká fi bíbá ilẹ̀, jẹ́ ká fi bíbá ilẹ̀. No, let's go, let's go, let's go. Jẹ́ ká lọ, jẹ́ ká lọ.
Ha! Láì, séèyàn tó ever cross lé mi rí tó pàṣẹ. Ẹ̀yìn.
Èmi lọmọ ẹlẹ́lẹ̀ ń jojú ẹ̀. Wàláì tàlà mo búra sí. Ẹ lè escape mọ́ mi lọ́wọ́ lálẹ́.
Ìgbà tó wá ní ká máa lọ sùn, níbo la fẹ́ máa lọ?
So ká dúró síbẹ̀ yẹn pẹ̀lú rádaràda tí bọ̀bọ́ yẹn fojú mi rí àbí? Òun béèrè lọ́wọ́ mi pé níbo la máa lọ.
Ìwọ náà wo time na by this time, mo lọ tí fẹ́ ká ti rí mọ́tò.
Baby, cool down. Time ṣe wàá ṣe lè rí mọ́tò. Time ò tí ì lọ. Moreover, ẹ jẹ́ ká rìn síwájú díẹ̀. Jẹ́ ká lọ, ká kúrò láàrin.
Náà lẹ fẹ́ rí mọ́tò sí, èèyàn sọ fún ẹ òun gbọ́ràn.
Ní sùúrù, kò ń ṣe dandan ká rí mọ́tò. Kò bá jẹ́ báìkì náà la rí, kó ṣàdúgbò wa kúrò ní ìbàdàn.
Bọ̀ ṣé ìwà ló wù í ṣálátẹ̀ ẹ̀kọ́ ó dẹ̀ dá mi dúró sí bíbá ẹ̀, ṣé ò ní pélé ti ṣú ni? Bí gbogbo bíbá ẹ̀ ṣe dúdú.
Mò ń pè ẹ́, òbí lọ, òbí lọ, òbí lọ, òbí kí ló ń bínú fún?
Mo bínú lọ, kò ń ṣẹjọ́ ẹ, má wọrí, ó di ilé Fẹ́mi àti ẹ.
Àlàyé ẹgbẹ́ mi lọ. Kí ló ṣẹlẹ̀? Ẹgbẹ́ mi, ẹgbẹ́ mi àlàyé. Wọlé.
Sister, ṣẹ́yìn náà mind cause bíbá ẹ̀ dangerous o.
Kí la fẹ́ ṣe àní choice kọ́ńtẹ̀ gbé wọn kó gbé wa ní.
Ẹ wọlé ṣe dáhùn ṣe ti gbọ́.
Mojí.
Mọ́mí, mọ́mí ti ń bọ̀ mọ́.
Eh? Okay.
Yes, ma.
All right. Wá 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 wá. Ṣé ìrẹ́ o mọ ibi tí ẹ̀gbọ́n ẹ̀ rìn sí rárá?
Mọ́mí, mi ò mọ ibi tó ń rìn sí. Kódà gan wọn kì í dágbére fún mi tó bá ń lọ. Wọn kì í sọ fún mi.
Ẹ̀ẹ́. Ẹ̀yin méjì inú ilé ẹ̀ kí n dágbére fúnra yín tẹ́ bá ń jáde. Ah, ga o. Ọ̀rẹ́ mi kú ọ̀rọ̀ ọmọ.
Ó ga o. Torí nǹkan tí Dèjì tó ń fojú mi rí báyìí.
Ó mà lágbára kẹ̀.
Sú mi o, mi mọ nǹkan tí mo rà lọ́wọ́ ọmọ yìí o.
Báwo ló ṣe ṣe?
Ẹ ṣe bí iṣu tẹ̀wé kan sí àpá fún mi jù ní pé mo pe fóònù ẹ̀, ó dẹ̀ gbé, ó lóun ń bọ̀, òun ò ní pẹ́ délé. Kódà bíbá gan mo wà tí mo fi tò ń gbé lọ. Ìgbà tí màá fi tají nìkan bíi tó tù báyìí, n bá rí pé kò tí ì wọlé. N bá kí fóònù mọ́lẹ̀ ká pè. Àti ìgbà yẹn báyìí kò wọlé, kò wọlé.
Ha.
Ṣé wá rí láti ìgbà yẹn bàbá ẹ̀ kò sọ̀rọ̀ tí ò tí ì sọ sí mi.
Ọmọ yìí ọ̀rọ̀ wọn súnyàn, ọ̀rọ̀ wọn yóò súnyàn. Ibo la mọ̀ tá a fẹ́ wá sínsìn? Èdè ti béèrè lọ́wọ́ gbogbo àwọn ọ̀rẹ́ ìtọ́jọ́ ń rìn.
Gbogbo àwọn tí mo mọ̀ pátá tó close mọ́ gan mo ti pè. Kódà kò tiẹ̀ yé mi, kò yé mi mọ́ rárá.
Kò lè yé ẹ o, kò dẹ̀ lè yé ẹ. Mi ò wá mọ̀ bóyá ó lè ti yé ẹ nísìnyí. Nítorí pé jọmíjọmí òkúròrò ló ń sọ̀yàn dà. Ṣé mi ò wí tó? Tọ́ba ní kán lọ pé bíi tí rí wá, òun rèé o. Ẹnu mi ń korò gbogbo bí mo ṣe ń bá wà tọ̀mẹ́ sọ̀rọ̀. Kọ̀ọ̀kan ni bí èbó fẹnu ẹ̀kọ́ sọlẹ̀ tí ẹ gbọ́ sí mi lẹ́nu, òun ló délé yìí. Wá nǹkan ṣe sí báyìí. Mama Káyọ̀dé,
Ẹ rà sà, ẹ kú ọ̀rọ̀ ọmọ.
ẹ ṣé.
Ọlọ́run á ṣe ń rírí.
Ẹ wò ó, mo ti sọ títì, wọ́n ti sọ mí di rédíò àsọ̀rọ̀mágbèsì ńlẹ̀. Kò sí nǹkan tí mi ò kí ń bá ọmọ yìí sọ, ìyẹ́ ò ní jẹ́ kí n wí. A kì í fẹnu kan bá ọmọ yìí sọ̀rọ̀ nulẹ̀. Ǹjẹ́ ẹ mọ̀ yìí pé ó ti ṣe rí tó jẹ́ pé ó lọ lálẹ́ ọjọ́ kan tí ò sùn ilé yìí?
Ẹ ṣe bó Jíde ń jọ́ kejì.
Ṣé ń gbọ́? Ó dé lóòótọ́, àdẹ̀fọwọ́ra lórí. Níwọ̀n ọ̀gbà tí a ti lè bá ọmọ wa wí, tó jẹ́ pé bó ṣe dé ń ṣe la tún mú wọlé, la tún fọwọ́ra lórí. Ó lè ní sùúrù this time kó dọ̀sán, ó dẹ̀ lè dalẹ̀ pàápàá. Ní sùúrù ó máa tó dé, àbí? Ṣé bí ṣe ń lọ nìyẹn? Jẹ́ kí n sọ òótọ́ ọ̀rọ̀ fún ẹ. Àsìkò à ń káwọ́ bọ́tọ̀ kọ́ ló wà yìí o. Ìborùn ẹ àti bàtà ẹ ni kó wà lára ẹ, kó jáde síta kó máa wá kiri, kó wá débi. Àìjẹ́ bẹ́ẹ̀, ibi tó máa jókòó sí rèé o. Ìwọ̀nba tèmi náà bá lè ṣe máa ṣe bẹ̀ẹ́dú pé kó wá jókòó síbí.
Kọ́ ẹ o máa wá káwọ́ bọ̀nú kó máa ṣe ẹ kò yé ẹ. Mi ò ṣú ọ̀pọ̀ máa yé ẹ. Ẹ bá sọ̀rọ̀.
Ẹ wo dáàdì Mojí, ẹ má bínú sí wa, ọ̀pọ̀ ló à ń ṣe ń rírí fún wa.
Àmín. Ẹ bọ́rọ̀ yìí sọ̀rọ̀.
Yes sir. Mojí.
Wàhálà ti pọ̀ jù.
Wàhálà wo ló pọ̀ jù?
Wàhálà ti pọ̀ jù. Ṣé irú kí ni mo fẹ́ ṣe? Ẹ àwọn méjèèjì àlè máa rà lè máa bá àwọn ọmọ wí pọ̀ náà.
Ẹ no, ìgbà tó ṣe ń bínú yẹn ò ní ráyè láti ti sọ̀rọ̀ síta náà.
Mi ò sọ̀rọ̀.
Ta ló mọ bí tíbi gbà wọlé kó wá sọ?
Ọlọ́run máa jẹ́ ká rí. Èmi náà ò jókòó.
Ta ló mọ bí tíbi gbà wọlé wá o? Tó fi wá di wípé wọ́n ń wá ọmọ àwòrán mọ́. Ta ló ń bẹ nídìí ọ̀rọ̀ yìí o? Ta ló yé? Ká máa bá bọ̀ o.
Ah,
Bàbá bíríkìlà.
Èmi gangan lèmi, wọn ò ní fẹ́ lomi ṣe mí. Èmi ni.
Ẹ mọ̀ mí.
Ojú ìlú family.
Tí mọ́tò mi bàjẹ́ sí sáìtì yín. Ṣé báyìí lẹ lọ?
Ọ̀nà báyìí sàlẹ̀sàlẹ̀ báyìí, òun ni mò ń lọ.
Ẹ wọlé.
Ọ̀yá ọ̀yá gọ̀.
Ẹ wọlé. Eléyìí ò ń ṣe dánfó.
Ọ̀yá nsọ nsọ.
Eléyìí ò ṣe dánfó.
Ọ ti mọ́ra, ó ti mọ́ra gan.
Bàbá bíríkìlà.
Ó yé mi gan lẹ́nu, ó yà mí lẹ́nu pa lè ríra wa.
Ẹ kújọ́ mẹ́ta.
Ìjọ kan pẹ̀lú.
Báwo níṣẹ́?
À ń mọ́nẹ́jì rẹ̀ dáadáa, mò ń jára mọ́sẹ́ gan. Mò ń jámọ́ lódìlódì pàápàá tó ń wọra wọn gan. Mò ń tì bọ̀ra wọn wọnú ara wọn.
Ẹ pẹ̀lẹ́.
Yà.
Sáàdì bo lẹ ń lọ yìí?
Ẹ ṣàlẹ̀ ní ọ̀nà ewu ẹlẹ́pẹ̀ ni mò ń lọ. Ọ̀nà ewu ẹlẹ́pẹ̀ yà.
Ewu ẹlẹ́pẹ̀. Ìtòsí ibẹ̀ lèmi náà ń lọ.
Ẹ ìmọ̀ papọ̀ nù.
Àmọ́ ẹ máa ṣe nǹkan kan fún mi. Mo fẹ́ kọ́kọ́ ya ilé mi. Mo fẹ́ mú picture ọmọ mi tí mò ń wá.
Kí ló dé?
Mo ń wá ọmọ mi láti látàná ni àti rí lé.
Ọ̀sọ̀run ni. Ṣé kòkó ni?
Irọ́, àgbàlagbà ni.
Bọ́lá wà dé.
Àti ìyẹn náà ni mò ń wò pé ká mú
Ǹjẹ́ ẹ lọ sọ́dọ̀ àwọn aláàfáà?
Ẹ wo, rárá, police station lèmi fẹ́ mú picture ẹ lọ báyìí.
Ǹjẹ́ ẹ lọ sọ́dọ̀ àwọn aláwo? Wọ́n bá ṣètùtù sí i, wọ́n á bọ̀ fá, wọ́n sì yẹ fáwò, wọ́n ó béèrè bí báyìí, ibi báyìí, ibi tó wà, wọ́n ó da obì, wọ́n ó sọ nǹkan. Yes, yes.
Ẹ wo, ok, ṣé ẹ gbà mí láyè kí n mú picture ẹ ṣá?
Ah, dáadáa, dáadáa.
Ẹ jẹ́ n lọ mú picture ẹ.
Èmi gan fẹ́ rí, mo fẹ́ rí ọmọ náà, mo fẹ́ rí.
Kò burú. Ah, ẹ wo, wàhálà yẹn ti pọ̀ jù fún mi.
Ah, Ọlọ́run ní dààmú wa.
Àmín bàbá.
Ẹ ní rí dààmú lágbára Ọlọ́run.
Àmín, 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 àmín,
Ẹ ní rí wàhálà. Ẹ ní pòfo. Ẹ ní ròfo. Ẹ ní gúnlẹ̀ sébùtì òfo.
àmín.
Ọlọ́run ọmọ ṣàánú wa, yóò gbàdúrà wa.
Ah ah. Ẹ tún ṣe, ẹ tún ṣe pásítọ̀ mọ́.
Ẹ rí ọmọ náà, ẹ rí ọmọ náà.
Ah ah.
Nínú kẹrin lódìdí àbí kẹrin láàbọ̀, ẹ rí.
Irọ́, ah, odindi ni mo fẹ́ rọmọ mi.
Ẹ àtúndìdí àtàbọ̀, àárísá, àárí kan.
Odindi. Ó dáa.
Ọlọ́run ò fún wa rí.
Àmín.
Àá wà tí mo ti bá yín lọ́wọ́ sí i, àárí, àárí.
Ẹ ṣé, ẹ ṣé.
Bó kọ́kọ́ bọ̀gún, wọ́n bọ̀gún. Bó jẹ́ kí wọ́n bá já, wọ́n gàjà.
Ah
Bó sì já láàfáà, ó kéwú sí i.
ah ah.
Yes.
Kò sí wàhálà bàbá.
Anything tá a bá fẹ́ ṣe, wọ́n ṣe.
Ẹ ṣáà jẹ́ kí n yálé kí n lè.
Yes.
Sùúrù.
Àjọ ń lọ Inú ilé ni.
Ibo? Mo kàn fẹ́ sáré mú nǹkan nínú ilé mi ní inú ilé mi níbí.
Kí n dúró sí i.
Ẹ dúró síbí.
Wọ́n dúró.
Ẹ mò ń bọ̀.
Ọ̀dà náà.
All right.
Ẹ wọ́n lọ. Ṣé àwọn èèyàn lọ́kọ́ lè sá àbí ń gbélé ìwá sí i?
Ẹ bèèrè èyí tí náà lè bá yín sọ̀rọ̀ ẹ̀dá mi lóhùn. Mo ní àwọn pàtí ẹ̀dá mi lóhùn mọ́ náà. Ẹ̀dá mi lóhùn.
Look here, woman. Kí ni mo fẹ́ bẹ sọ? Kí ni mo fẹ́ bẹ sọ? Láti ìgbà tó ti ṣẹlẹ̀, kí lórí ṣe sí? No, sọ ohun tó orí ṣe sí. Ó délẹ̀ nísìn, ó rí nǹkan kan ṣe. Àbí ìgbà tó ti ń lọ for 24 hours, ṣé o rí nǹkan ṣe sí? Ṣé o jẹ́ kí n bá wí? Mo ti pe Uncle Mike. Wọ́n ló ti pé 48 hours. Mo ti yẹ ká report after 24 hours. Now, phone ti picture ẹ wà ní mo wá sáré múlé. Èmi ń lọ sí police station báyìí.
And then I go with you.
Ìwà ta ni? Ibi tí ẹni kò gbà lọ. Èmi ń lọ sí police station báyìí.
Ẹ wo, ẹ jẹ́ ká jọ lọ jà, ẹ jẹ́ kí n gbé bàgbé dúró.
Mo máa ń dé o tẹ̀lé mi.
Kí ló dé? Ó sì dàbí wà tẹ́ pé wọ́n gbé wá láti ibì kan sí àyín ni. Mi ò rò pọ́wọ́ ni wọ́n fi kọ́ ilé yìí. Ọwọ́ kọ́, ọwọ́ kọ́ wọ́n rù wá bì ní. Àwa náà ń kọ́lé, àmọ́ nǹkan tá à ń kọ́. Ṣé ẹ wò bí èrè? Mi ò rò bẹ́ẹ̀.
Ó yá, ẹ jẹ́ lọ.
Ẹ wá, ẹ dákun, ṣé ń ru ilé ìwá sí i ni àbí wọ́n rí wọlé?
Èmi mo kọ́ ibi láti kọ́ náà.
Ibi ọjọ́ kíkọ́ ọ̀dọ̀ mi kí wọ́n kàn gbélé bẹ́ẹ̀ ni.
Ẹ jẹ́ a máa lọ, ibi ni mo ti kọ́, ibi ni mo ti kọ́ bàbá, ẹ jẹ́ a lọ, ẹ jẹ́.
Yóò tó bí ọdún 10.
Ọdún 10 báwo?
Tí wọ́n fi kọ́.
Oṣù 8 péré ni mo lò.
Dúró eléyìí, wọn ò mọ̀lé kọ́, wọn ò kó sámẹ́ǹtì àti iyẹ̀pẹ̀ papọ̀. Kí á mú búlọ́ọ̀kì kí á lẹ̀ mọ́ yìí.
Àwọn ilé tẹ máa ń kọ́ ní gbogbo lẹ́pẹ́. Kọ́ ilé.
Gbogbo kọ́ báyìí ni báyìí àbí ọ̀tá ọ̀nà.
Báyìí. Kò ní èmi kọ́ jù. Let's go.
Igbó olóhùn ni.
Ilé mi nìyí.
Eléwélé.
Mò ń kánjú gan-an. Mò ń kánjú, gbogbo ẹjọ́ tẹ fi ń disturb mi yẹn mi. Ẹ jẹ́ ká tètè máa lọ jàre.
Ṣé tọmọ òun náà ni? Ní káyìn lára báwọn. Sọmọ kókó ni àbọ̀mọ tí ń ra kókó mo rí i pé wọ́n máa fi ń gún ọṣẹ tí wọ́n fi ń ṣe ọṣẹ àwúre, wọ́n lè fi ṣe nǹkan kan, àmọ́ òun kì í sí kókó, wọn ò lè lò fún nǹkan kan.
Ẹ wo, nítorí ẹ mo ṣe wá sáré mú fóònù tí picture ẹ wà nílé. Ẹ wo picture ẹ ní.
Eléyìí balaga, eléyìí rẹ̀ hàn sápọ̀n mẹ́gan lélẹ̀. Tí àwọn obìnrin bá rí, tó bá jẹ́ obìnrin tó dáa, wọ́n lè háyà rẹ̀ kí á tì mọ́lé kó sì mọ́ sùn lọ́dọ̀ wọn.
Obìnrin háyà ọkùnrin.
Yes, tó bá jẹ́ ọmọ tó dáa tó sì ń gbọ̀lẹ̀ bí eléyìí, ẹ bó ṣe rí, ẹ rí padà bí ẹ wà lé. Nígbà táwa wọn Ṣàngó Òde, a máa ń lo ọdún kan nínú ilé ẹlòmíì, à ń lo oṣù 6 nínú ilé ẹlòmíì, tí wọ́n máa gbó wa, tí wọ́n máa fọṣọ wa, tí wọ́n máa ṣe oríṣiríṣi pẹ̀lú wa.
Ó hàn lójú yín náà.
Ojú wo?
Ẹ ti gbóǹgbòkúgbò.
Èmi mò ń gbóyàn.
Ẹ bá mú ẹja lọ jàre.
Ọ̀ya wa bá lọ ká máa lọ yìí.
Ìyá Dèjì, a máa kó ọ̀rọ̀ ọmọ. Ọlọ́run á máa fún wa rí.
Tẹ bá jẹ àjàlá tá nà ṣé bíbi tẹ bá wa dé lélẹ̀, Ọlọ́run á ṣe ríra síbẹ̀ ń pọ́ dénú yín.
Ìyá Dèjì, èmi máa ní.
Ìgbà tó jẹ́ yìí ńkọ́? Ṣé mo sọ fún yín pé mo lẹ gọ́ọ̀mù ojú mi mọ́pẹ́ yìí ni? O torí pé ó jẹ́ ìyẹn kí wọ́n bẹ̀rẹ̀ sí sáré lọ, àbí bẹ́ẹ̀ kọ́?
Ọ̀dà, Ọlọ́run á fún wa rí. Tó bá lọ tó bá dé, àmọ́ á bá sọ.
Dé láti bo. Ẹ tún kẹwàá kẹwàá nìkan wọ́n lájà rè.
Ẹ wo ìyá ọmọ.
Báwo ìfẹ́ bá dìde ń bẹ̀?
Ẹ wo pẹ̀lú ìwà tó ní. Ǹjẹ́ ó dáa pẹ̀lú ìwà yòó? Àmọ́ gbogbo ohun tó bá wù kó jẹ́, ìwà ló padà sa èdògùn mọ́ ẹ lọ́wọ́.
Mo wà pẹ̀lú mo ti pẹ̀lú mo ti dọ́dọ̀ wọn.
Ká má bá bọ̀ o.
From the report tí mo bá, ó dà pé bí ọwọ́ ìyẹn ni. Yeah. Àti mo ti wá ti take pé x-ray wọn fẹ́ kí result ẹ̀ jáde ni so that I dey mọ what next, but for now wọ́n ti ń relax, wọ́n dẹ̀ ti rárá ń fi oorun rẹ̀ jù. Yeah, ṣé òdúró? Okay, later torí wọ́n relax lọ́wọ́. So okay.
Dókítà, ẹ ṣé.
Ẹ pẹ̀lẹ́. Báwo ni ó ṣe ń ṣe yín sìn?
Ẹgbẹ́ yìí náà.
Ó ṣì ń sán yín àbí? Ẹ má worry. By the time tí result x-ray yẹn bá jáde, a mọ what next. Ṣọ́rọ̀ mi yé? A mọ what next. Ọmọ yín gan ṣẹ̀ṣẹ̀ pò tán ni Mr. Mayokun. So mo dẹ̀ jẹ́ pé yàn pé tí ń gba treatment pé ń rest lọ́wọ́.
Ẹ ṣé, ṣé ẹ sọ fún pé ìyàwó ẹ̀ ló ti mi ṣubú ṣá?
Ah, èmi ò ní ìdí àti sọ yẹn, but bí mo ṣe ń wò pẹ̀lú ọ̀rọ̀ tó ń sọ, ó dà pé gate man ilé wọn ti jẹ́ kó mọ̀ ohun tó ṣẹlẹ̀. Wọ́n á fún yín ní abẹ́rẹ́ kan sí, so pains á lè dínkù. Ẹ pẹ̀lẹ́.
Ẹ ṣé, ẹ ṣeun dókítà.
Ìwà ṣẹ́gbẹ́ pamọ́ yóò padà rú síta. Kò ṣẹ́gun má bẹ́ ọ, kò ṣẹ́gun má bẹ́ ọ. Ìwọ ọmọ ní mọ́mọ́ ṣòkè bẹ́ẹ̀. Ẹni tutọ́ sílẹ̀ tó fẹsẹ̀ parẹ́, ó mọ ohun tí wọ́n ń fi tọ́ ṣe ni. Ìwà ẹni ó ṣe kọ́kọ́. Bíbí kan dọ̀gún dọ́dẹ, ìwà máa ní. Báyẹn bá rí ní sá láì dẹ́tẹ̀ o. Ìwà máa ní. Tọ́jú wa rẹ̀ ọ̀rẹ́, tọ́jú wa rẹ̀ ọ̀rẹ́. Ìwà náà ní ju ẹni o. Ìwà, ìwà kí la bẹ́, tànà bò má bẹ́. Ìwà ò máa ṣe bò mọ́ mi gan, kò ṣe bò máa bẹ́ o.
Dádì Dèjì, mo sọ fún ẹ pé mo lọ sọ́dọ̀ pásítọ̀ lórí ọ̀rọ̀ Dèjì. Gbogbo ohun tí mo dẹ̀ bá bọ̀ ń bẹ̀, mo kó mo rò. Ẹ sọ há, ẹ tí ẹ fèsì kankan. Ẹ́ ṣé tó bá dẹ̀ ń pa abiyamọ tó tọ̀ wọ inú àwọn máa nawọ́ sókè? Tó bá ń pe ẹ pé àwọn abiyamọ dà wá máa dáhùn pé wọnú ara wọn ni. Ló mú béèrè ní.
Lẹ́nu ẹ̀. So ìwọ náà àbíyamọ tòótọ́ ni ẹ. Ìwọ yé èèyàn ni ẹ. Ìwọ ẹranko lásán tó kàn fa tó fáwọn èèyàn bóra yìí. Wait, let me tell you one thing. Oníṣẹ́ ẹ ti jẹ́ o. Oníṣẹ́ ẹ ti jẹ́. Àdúrà kan ṣoṣo tó dẹ̀ kù fún ẹ láti máa gbà kò ju wípé kí ìyá mi má kú lọ. Tí ìyá mi bá fi kú, ìyá tiẹ̀ náà máa tẹ̀lé. Yes, ìyá ẹ máa kú tẹ̀lé, òótọ́ ni mo bẹ́ẹ̀ sọ yẹn.
Ẹ wàá pàyà mi.
Yes, ìyá ẹ máa kú ni, ó máa di 50-50. Because ìyá mi ò lè kú kí ìyá tiẹ̀ remain lókè pẹ̀ yìí.
Ó tó bẹ́ẹ̀, wàá pàyà mi. Wo máa fi mú ẹ̀fọn fèrè oníjọ́ rẹ̀ wò mọ́. Ìwọ àti ta ni? Tí mo lè fà nínú ilé yìí, ìwọ gbọ́ ara ẹ̀ máa kọ̀ ọ́. Ìyá mi á kú. Kọ́lá tiẹ̀ tíráyẹ̀ lásán wàá rí tí màá kò burú.
No wàhálà, bí kún ló lóko, bí tàkùtẹ̀ ni, aṣojú èmi àti ẹ.
Ó yá, àti ìjọ kò sí nìyẹn. Àti ìjọ kò sí nìyẹn, kò sí tó fẹ́ dánwò. Mẹ́ta láì òjò bẹ́ẹ̀, ìwà pàyà mi. Ò ní ṣerú ẹ̀ mọ́. Máa jẹ́ irú èèyàn tí mo máa jẹ́ irú èèyàn tí mo jẹ́ fún ẹ. Àbí kí ló ń sọ lẹ́nu tí ó dùn? Wo wàá gbà, máa fi tìǹbù sí ẹnu ilé ayé máa kọ̀. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Àbí kí ló ń bá mi lásẹ̀yìn, kí ló ń bá mi sọ?
Ah! Ìwọ, o fẹ́ pa ìyá tèmi lọ́jọ́ àìpẹ́ yìí kí ìyá tiẹ̀ wá máa gbélé ayé. Kò possible.
Máyọ̀wá, Máyọ̀wá, Máyọ̀wá. Olórí ẹbí. Ó lórí tó rọ ni. Kọ́ gbé dìde. Lórí ẹ pé rárá. Ṣé èdè ló ń di ẹ ní àbí kí ló ń ṣe ẹ́? Ǹjẹ́ ọmọ ẹni tó ń nà? Ìyá ìyàwó ẹ̀ máa ní. Your mother in law. Ó mọ̀ pé ìwọ ni taboo ni o. By the way, kí ló ṣe fún ẹ? Ẹni tí bá ṣe fún ẹ, o ṣe láti máa dọ̀nà ìyá ìyàwó ẹ.
Ah! Èṣù má ṣe mí. Ah! No, I won't do that. Hello? Ah! Ẹ máa kújọ́ mẹ́ta. Ẹ́ẹ̀, báwo lẹ ṣe gbọ́? Ah, ẹ ṣeun, ẹ ṣeun. Àti rí, a ṣì wà lẹ́nu ẹ̀. Ẹ ṣé púpọ̀, ẹ ṣé, mo dúpẹ́. Ah, kò le tó yẹn. Bó bá ṣe jẹ́ máa jẹ́ kẹ́ gbọ́. Thank you very much. Ẹ ṣé.
Ẹ káàsán sir.
Yeah, ẹ káàsán àǹtí.
Yes sir. Ẹ mọ̀ mí sir.
Not really. Ṣé madam lẹ fẹ́ rí?
Èmi ni secretary alágbàfọ̀.com sir.
Oh. Ọ̀gá ẹ̀ ń kọ́. Ṣé ò sí wàhálà?
Nothing much sir, but ọ̀gá mi náà rán mi sí yín. Wọ́n ní kí n sọ fún yín pé owó tẹ fún àwọn last time pé kò tó, pé because àwọn aṣọ tẹ kó wá pọ̀ ju èyí tẹ máa ń kó wá tẹ́lẹ̀tẹ́lẹ̀ lọ. Wọ́n ní pé kí n sọ fún yín kí ẹ rán mi sáwọn.
Àwọn aṣọ tá a kó wá pọ̀.
Bẹ́ẹ̀ ni sir.
How come? Báwo laṣọ ṣe láti pọ̀? Àbí ẹ̀ ká?
Lẹ́jàre màjà.
Normal.
Tọ́ ni, a kó aṣọ àwọn ọmọ sí nǹkan tó kó lọ. Tẹ̀mú kó gbogbo bed sheet àti gbogbo window blinds gbogbo ẹ̀ lọ kó lọ.
Ẹ jọ, ẹ kó aṣọ àwọn ọmọ náà lọ fún alágbàfọ̀. Ok, àǹtí.
Sir.
Ẹ lè máa lọ. Ẹ sọ fún ọ̀gá yín pé èmi pẹ̀lú àsọ̀rọ̀.
Okay sir. Ó dàbọ̀ sir. Ó dàbọ̀ mummy.
Thank you very much.
Jọ tiẹ̀, èyí tó wà lọ́wọ́ yìí ti dá padà o, because àwọn míì ti ready tẹ̀ máa kó lọ.
Kò sí wàhálà mọ́. Ó dàbọ̀.
Okay.
Dúró. Ìwọ ìyá yìí, kí ló ń ṣe ẹ́? Kí ni problem ẹ̀ gan-an? Kí ló fà á ti wípé òun lọ káṣọ àwọn ọmọ falágbàfọ̀? Ṣé Dèjì dàgbà jù láti fọṣọ? Àbí àbúrò ẹ̀ ló kéré jù láti fọ̀?
Ẹ kí lẹ̀yin gan sọ lẹ́nu tí ò dùn yìí? Kí lẹ̀ ń sọ lẹ́nu tí ò dùn? Ẹ jọ, kí ni dry cleaner wà ń bẹ̀ fún? Ṣé bí kò fọṣọ ni? Ṣé bí gbogbo èèyàn oníkálukú ló níṣẹ́ tó ń ṣe? Ẹ wá ń bi owó tẹ ní èmi rò pé ẹ̀ka máa fi tọ́jú àwọn ọmọ yín ni o. Ẹ tí ò tó yín gan, tí ò tiẹ̀ nífọ̀, tí ò lè kọ́nà bíi tiyín, ó ń gba lágbàfọ̀ kó wá fọṣọ lé fáwọn ọmọ ẹ̀. Ó ń gba kúkú kó wá dáná fún wọn, ó ń gba ẹni tó máa tún lè ṣe tó máa tún lè ṣe fún wọn. Kí bá ní tiyín tẹ̀ ń complain? Ọlọ́run dá yín lọ́lá, ẹ fẹ́ lọ́lá tọ́lọ́run fún yín, mi ò fẹ́ wo ẹ ẹjọ́ ẹjọ́ torí Ọlọ́run.
Lẹ́nu ẹ̀. No, lẹ́nu ẹ̀. Yes. Mo lówó lóòótọ́. Ọlọ́run ló dé gbé mi sípò ẹ̀. Bẹ́ẹ̀ kì í wá sí kí wọ́n á fi owó bà àwọn ọmọ jẹ́. Káwọn ọmọ fúnra wọn má lè fi ọwọ́ ara wọn kọ́ má lè fi dé level tí mo wà in life. No, I won't take that. Tí èèyàn bá lówó tó dẹ̀ lọ́mọ, ó yẹ kó tọ́ àwọn ọmọ ẹ̀ ní káwọn ọmọ ẹ̀ lè fọwọ́ ṣiṣẹ́. Look at it. Ṣé bó náà nìyẹn? Àbí bó bá ṣe ń sọ, òun náà kọ́ ni Dèjì wà mí tó wà tá a mọ̀ bóyá ó máa wọlé àbí ò ní wá mọ́.
Ọmọ mi ò ní ràrìn lọ.
Gbogbo ẹ̀dá tàbí nínú obìnrin tó sọ pé ọmọ mi rìn lọ, òun lọ́mọ mi ò ní dé bá. Bẹ́ẹ̀ ni mo sọ. Ẹ bá bí orí mi ń gbóná gan o. Inú bí mi, ara nǹkan mi, orí mi ń taṣì gan. Lórí gbogbo tó tẹ̀lé ọ̀pá lọ́dọ̀ màmá mi, ogun ẹ̀ ni mo ti gbọ́. Kẹ wá la etí yín kẹ gbọ́. Ṣé ibi ẹ ṣe ń wò mí, ọ̀dọ̀ màmá mi ni mò ń lọ. Kí n dé ọ̀dọ̀ wọn pẹ́rẹ́. Kó sọ fún mi pé píìnì lẹ fi tọ́ wọn. Ṣé mú ake UTC tó sharp dáadáa, tó mú tẹnu ẹ mú gidi, máa fi ṣáyà ìwẹ́lẹ̀wẹ́lẹ́ ni. Máa ṣáyà ìwà àrùn pálápàtà ló ṣá. Máa ṣá ìyá ẹ kò ní kó polybag. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Tí bá a ṣe bẹ́ẹ̀ tì, kò ní ìyá mi àti bàbá mi kan ló bí mi. Bẹ́ẹ̀ ni mo sọ. Mo gbaṣọ fún dàkí àwọn kan dé ni. Mi mọ torí tẹ̀lé tó rí. Màá gbádùn ìfẹ́ rí mi ò rí ìrùn.
Ọ̀rẹ́, kí ló ṣẹlẹ̀? Ṣé ìjà lọ́rọ̀ yín kàn? Agogo ló bá ìyá ìpa. Ẹ́ kí ló ṣẹlẹ̀? Bí mo ṣe wọlé bọ̀ ni mo ti ń gbáriwo yín. Kí ló fàjà?
Ọ̀rẹ́, can you imagine? Ṣé bó ló gbọ́ gbogbo ohun tí à ń sọ? O gbọ́ tó ló fẹ́ ṣá ìyá tèmi wẹ́lẹ́wẹ́lẹ́. Kò ronú ọmọ tó sọnù, kò ronú bá ṣe máa rí ọmọ. Ìyá tèmi ló tún ló fẹ́ ṣá wẹ́lẹ́wẹ́lẹ́.
Wọ́n ṣó tẹ̀rí gbogbo ìtẹ́ ìjọ ń fà yẹn, ìyẹn ò bá mi bí ọ̀rọ̀ ọmọ yẹn. Jókòó, jókòó, jẹ́ ká sọ̀rọ̀ tó lọ́wọ́. Jókòó, jókòó ọ̀rẹ́. Sọ́rí, máa fẹ́ kó ní sùúrù. Ọ̀rọ̀ tìyá yìí má jẹ́ kó bọ́ọ̀gì máa dé. Sórí ọ̀rọ̀ tí Dèjì, ibi tí mo lọ lánàá, wọ́n fi yé mi pé Dèjì ṣì wà lórí ẹ̀pẹ̀lẹ̀, wípé a máa rí. Ìyẹn fún mi ní ọkàn balẹ̀. Mo fẹ́ kó jẹ́ kí gbogbo ọkàn ẹ kó jẹ́ kó balẹ̀. Tó bá ti wá di ọ̀la, a máa dọ̀dọ̀ máa nǹkan. Ọ̀rẹ́ mi kan ló júwe ibẹ̀ fún mi. Wọ́n ní máà ní náà gbóná. Wọ́n lómi nìyẹn kàn máa gbélẹ̀. Pé tó bá ti gbómi lẹ̀ báyìí, a máa máa rí ibi tọ́mọ yẹn wà nínú omi yẹn báyìí kedere. Pé sọ pé tá a bá ti rí báyìí, a mọ ibi tí a fẹ́ yan ẹsẹ̀ sí. So gbogbo wàhálà yẹn ń pariwo lórí ẹ̀ yẹn, gbàgbé yẹn, a máa rọ́mọ yìí.
Ó ti ń fún wọn lówó kiri.
Ah! Oh. Tí n bá náwó, ṣé kò tó bẹ́ẹ̀ kò jù bẹ́ẹ̀ lọ ni? Ìwọ náà ń ṣe èèyàn bẹ́ẹ̀. Ah, tó bá jẹ́ pé èmi náà ni mo mọ nǹkan tó máa ṣe. Ah, ó fi yẹn lẹ̀.
Anyway, èmi náà jáde, bẹ̀tà àwẹ̀ ní tèmi bá dé. Ẹnu àwẹ̀ ni mo wà látànà. And èmi náà ní ìgbàgbọ́ pé lágbára Ọlọ́run Dèjì a máa rí.
A máa rí lágbára Ọlọ́run.
But honestly, ìyá yìí ò fi mi lọ́kàn balẹ̀ Ọlọ́run.
Ọkọ mi Àjíkẹ́. Àkúṣe o, ẹ ṣeun. Àjíkẹ́. Ṣe dáadáa ni?
A dúpẹ́ fọ́lọ́run mà.
Gbogbo ilé ńkọ́?
Àlàáfíà. Ẹ wò, báwo lára yín?
Kò sí ní tó mú mi.
Ṣé bàbá Dèjì ò ṣe yín ní nǹkan kan?
Kò sí.
Kò fọwọ́ kàn yín rárá?
Rárá o, kí ló dé?
Ẹlẹ́dàá ìyá bàbá Dèjì máa yọ o. Ká ló ṣe nǹkan fún yín ni. N tí mi wá fi ojú òun àti ìyá ẹ̀ kàn.
Kí ló dé?
Ẹ bá mọ̀ lórí tí mo ṣe fún. N bá bá tiẹ̀ jẹ́ báyìí ni. Bẹ́ẹ̀ ni mo sọ.
Ọmọ ta ò kọ́ ni ó gbélé ta kọ́ta ọ́.
Ọláwùmí, Ọláwùmí. Ẹ lóòótọ́ lọkọ rẹ̀ wá bí, ó sì fi ẹ̀hónú rẹ̀ hàn.
Ọmọ ta ò kọ́ ni ó gbélé ta kọ́ta ọ́.
Kí ló dé? Kí ni ìyá rẹ ọkọ rẹ ṣe fún ọ tó fi dèrò ọsibítù?
Ìwà dẹ̀lẹ́wà, ìwà lẹ̀ṣọ́, ìwà lẹ̀ṣọ́ ọmọ ènìyàn nílé
Màámi, ìyá ọkọ mi ṣẹ̀ mí ni mo dẹ̀ bá wí. Mo rò pé ọ̀rẹ́ mi ni wọ́n tẹ́lẹ̀, mi mọ́kànta mi ni wọ́n.
Àjíkẹ́.
ayé.
Ṣé bó ṣe wà yẹn, èmi àti wọn ti tẹ̀sẹ̀ bọ́ ṣòkòtò kan náà.
Òbí tó bá kọ̀ tí ò kọ́ mọ́, wọ́n ń padà tí kábàámọ̀
Ó lè ṣe wà yẹn, kékeré mo ṣe fún wọn o, mo sì máa ṣe jù bẹ́ẹ̀ lọ. Tí wọ́n bá ṣọ́ ara wọn máa ṣe jù bẹ́ẹ̀ lọ.
Ṣé ọ̀rọ̀ ni tó ń sọ lẹ́nu yìí?
bẹ́ẹ̀ ní nígbẹ̀yìn ọ́.
Ìyá ọkọ rẹ̀ ṣe ọ́ bá wí.
Ọmọ ta ò kọ́ ni ó gbélé ta kọ́ta ọ́.
Mò ń wí fún ọ dẹ́ẹ̀dẹ́ẹ́. Bọ́kọ rẹ̀ bá tiẹ̀ wá wáyìí, bó bá ṣe nǹkan sọ́ọ̀fù ọlọ́pàá mú ni.
Ọmọ ta ò kọ́ ni ó gbélé ta kọ́ta ọ́.
Ọ̀fọ̀ ọlọ́pàá mú.
Ìwà dẹ̀lẹ́wà, ìwà lẹ̀ṣọ́, ìwà lẹ̀ṣọ́ ọmọ ènìyàn nílé ayé.
Ẹ gbaná gbọ́ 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 gbọ́. Ń tó ní òràn òràn. Ọmọ tá à ń wá ń bọ ẹ bọ́rọ̀ ẹ̀já sí.
Ẹ má mi àṣìwà lẹ́nu ẹ̀, Ọlọ́run ẹ máa ṣe rírí fún wa.
Òbí tó bá kọ̀ tí ò kọ́
Mo máa rọ́mọ mi.
Ń tó ní kẹ́lẹ́mọ̀sọ́ rẹ̀ ó sọ kò sọ.
mọ́, wọ́n ń padà tí kábàámọ̀ bẹ́ẹ̀
Ìmí ní sọ.
Ẹ wo màámi, ìyẹn mo tí mo wá kàn fà mo ti gbọ́ yẹn.
ní nígbẹ̀yìn ọ́.
Mo ń lọ, màá tún padà yọjú sí yín.
Ó dáa.
Ọmọ ta ò kọ́ ni ó gbélé ta kọ́ta ọ́.
Ó dáa. Ọlọ́run kúkú ṣàánú rẹ. Ọlọ́run ṣàánú rẹ o. Ṣọ́ra rẹ o.
Ọmọ ta ò kọ́ ni ó gbélé ta kọ́ta ọ́.
Ṣọ́ra rẹ jẹ́jẹ́ lèèyàn ṣe lé ọkọ o. Ṣé wọ́n nìkan ni?
Ìwà dẹ̀lẹ́wà, ìwà lẹ̀ṣọ́, ìwà lẹ̀ṣọ́ ọmọ ènìyàn nílé ayé.
Kí ló dé? Ìwọ nìkan ni.
Òbí tó bá kọ̀ tí ò kọ́ mọ́, wọ́n ń padà tí kábàámọ̀ bẹ́ẹ̀ ní nígbẹ̀yìn ọ́.
Dádì wa, orí ọ̀rọ̀ Ọláwùmí àtọkọ ẹ̀ náà máa ní ẹjọ́. Láwùmí àtọkọ rẹ̀ ìjà ní gbọ̀ngàn lójoojúmọ́. Láwùmí bọ́kọ rẹ̀ jà títí títí tí tó fi lùyà ọkọ ẹ̀. Ó lùyà ọkọ ẹ̀ dé ọsibítù.
Láwùnmí lu ìyá ọkọ ẹ̀.
Bẹ́ẹ̀ ni. Mo ní kí ló tì, kí ni ìyá ọkọ ẹ ṣe fún ọ tó fi lù ú? Ó ní ìyá ọkọ ń ṣẹ̀un ló ń bá wí. Ìyá ọkọ rẹ̀ ṣẹ̀ ọ́ ló bá wí.
Òun ló délẹ̀ yìí o. Òun ló délẹ̀ yìí o. Gbogbo òwúwàsí Láwùnmí nílé ọkọ pátápátá. Ó lẹ́bi o. Ọwọ́ ẹ ló wà. Àti ilẹ̀ kọ́ ni mo ti ń sọ̀rọ̀ Láwùnmí pé kò sẹ́ni tí ò lè sọ̀rọ̀ sí. Kò sẹ́ni tí ò lè fún lésì. Òyìnbó ní charity begins at home. Ilé báyìí la ti ń kẹ́ṣọ̀ọ́ ròde. N tó kọ́ tí ó tó kọ́ lọ́dọ̀ ẹ, òun ló ń lò ń bẹ̀ yẹn. Mo sọ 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 ńgbà náà, ọ̀rọ̀ àgbà bí ò ṣe láàárọ̀, àṣẹ lálẹ́.
Mo sì máa ń bá a wí.
Ẹ náà ló fi gbọ́hùn. Sórí, ó mọ nǹkan tó wà ń bẹ̀. Sórí, jẹ́ ká fi gbogbo yẹn sílẹ̀. Alátiṣe wa ló máa ti ṣe ààrẹ. Èmi ni máa mọ ìgbésẹ̀ tá a máa gbé tá a máa fi pẹ̀tù sí ọkọ ẹ̀ nú àti ìyá ọkọ ẹ̀. Ṣé wọ́n tiẹ̀ ti rọ́ tán wá?
Wọ́n rí o.
Wọn ò rọ́mọ.
Mo sọ fún un, mo ní n tó yẹ kó rán kò rán. Ọ̀tọ̀ ni tí ń ṣe.
Tó yẹ kán mójútó mọ́ ṣe máa rí ọmọ yẹn. Wọ́n bẹ̀rẹ̀ sí í fàjọ̀gbọ̀n.
Ìjà ní gbọ̀ngàn. Ohun tó tiẹ̀ wá ń dùn mí jù ń bẹ́ẹ̀ báyìí ni pé òun àtọkọ ẹ̀ náà jọ ń ta kàngbọ̀n páì àwọn ò fi ọlọ́pàá múra àwọn. Ṣé bí èèyàn bá lọ àgọ́ ọlọ́pàá, ṣé wọ́n máa dé sọ̀rẹ́ ni? Ẹ gbà mí.
Wọ́n ní iṣẹ́ iṣẹ́ olóńloko olóńlodò. Kí ni mo jẹ́ bàbá gbogbo wọn fún? Màá wá ní tí màá ṣe sí, màá dẹ̀ gbé ìgbésẹ̀ lórí ẹ̀. Ọlọ́run á kọ́ àmọ́ ṣe.
Ẹ ṣeun, ẹ bá ń dá sí o. Ẹ ṣé, mo dúpẹ́.
Ọlọ́run á dá sí i. Pẹ̀lẹ́. Tó dáadáa nìwọ náà wà.
Ẹ ṣé bàbá. A dúpẹ́.
Pẹ̀lẹ́.
Ẹ ṣé o.
Pẹ̀lẹ́.
Ó dáa, mo rí yín ná.
Ó dáa, kò burú.
Ó dàbọ̀ sà.
Rárá. Pè mí nírọ̀lẹ́ o, màá ti bóun náà sọ̀rọ̀ títí ọ̀sán.
Ó dáa, ó dáa. Ó dáa.
All right. Ìbáṣòro dà.
Kí ló mú ẹ? Kí ló ṣe ẹ́? Ibi tó máa kú sí lóde yìí. Sọ wọ́n ní day five. O mọ̀ kankan. Bàbá ẹ̀ òfin ìwé tó ń filẹ̀. Union ẹ̀ olódàlẹ́ àbí? Sọ̀rọ̀ mi ní fìkàn láyé mi o, mi ní fọ́ mi pa ẹ́, fún àlọ́ wákàn gbẹ, ọ̀rẹ́ kú síbẹ̀. Ó tán, ó dọ̀run nìyẹn. Bàbá ẹ̀ òfin òṣìṣẹ́ lọ fi lélẹ̀. Ọlọ́run kò bẹ̀. Kí ni ẹ? Ẹ́? Ẹ́? Ọ̀rọ̀ àwọn máa bẹ́ lọ́wọ́ ni kò bẹ̀, má bẹ̀ mí.
Ẹ lè ba Èkó jẹ́, wàláì. Ẹ lè ba Èkó jẹ́ o. Ẹ̀yin kidnapper yìí, ẹ lè ba Èkó jẹ́, fẹ́ wọ̀lú, ẹ fẹ́ dàlú irú, ẹ ní dàrú. Èkó Tinubu, Èkó Àǹbọ̀dé, ọlọ́pàá Àǹbọ̀dé, ọlọ́pàá Tinubu, òun là á fi mú yín. Tá a bá gáàfù yín báyìí, ẹ kùnú wàláì.
Máyọ̀. Máyọ̀kún. Sir. Máyọ̀kún. Sir. Má ò lè sọ nǹkan. Má ò lè sọ nǹkan kan. Ìjọ́ tó ti fẹ́ wa, mọ̀ pé òun ta yìí fún wa. Ó kàn wá lábùkù rí. Má wulẹ̀ sọ̀rọ̀. Ṣá dákẹ́ kó máa wò. Ọlọ́run ní dẹ́ ẹ lẹ́bi. Ọlọ́run dẹ̀ ní pín ẹ lẹ́mìí. Ọlá kí ló ń jẹ́?
Ọláwùnmí.
Ọlá wo ló ń wùn ẹ́? Ó béèrè ni. Ẹ pẹ̀lẹ́ o, kí n kàn. Tí ẹ dúró kí lórí lọ́bẹ̀ gan-an kó tó wà gbọ́wọ́. Lọ́nà ṣé lóòótọ́ ló sin ìyá ọkọ ẹ dé hospital?
Ẹ daddy, mi ò sìn wọ́n dé hospital sir. Nǹkan tó kàn ṣẹlẹ̀ ni pé èmi àti wọn jọ wòdì mọ́, wọ́n dẹ̀ ṣubú. Mi ì dẹ̀ mọ̀ pé wọ́n wà lọ́sípítù.
Ó na ìyá ọkọ ẹ. Láwùnmí, ó na ìyá ọkọ ẹ. Ìwọ àti ẹ ẹ fara kanra yín àbí ẹ dìmọ́ra yín níyà ẹ wá ṣubú lọ́dọ̀ hospital. Ṣó yẹ kó súnmọ́ rárá pé ara máa kanra yín tó fi máa ṣubú?
Adójútì ni ìwọ yìí. Àwọn akọ́dẹ̀ ló ń bàjẹ́, àwọn akọ́kọ́ ló ń kàn lábùkù, ara ẹ̀ ló ń kàn lábùkù, torí àkọ́ ẹ bẹ́ẹ̀. Torí àwọn tó bá wà ń bẹ̀ yẹn ní tí wọ́n máa sọ ni pé ǹjẹ́ ọmọdé yìí, ǹjẹ́ wọ́n kọ́ àbí wọ́n kọ́ kò gbẹ́kọ̀ọ́ ni, láì mọ̀ pé akọ ẹ̀ ò gbẹ́kọ̀ọ́ ni. Wọ́n rádaràda yìí, ṣé o ti rí? Ṣé o rí ilé ayé bẹ́ẹ̀ yẹn sìn? Kó tó dípò dé ilé ọkọ yìí, ẹ̀ẹ́mélòó ni mo bá ẹ wí ipe kò yé fún àgbàlagbà lésì, kò yé sọ̀rọ̀ ságbàlagbà kàṣàkàṣà, òun ló bẹ́ẹ̀ débẹ̀ yìí o. Torí òyìnbó ní charity begins at home. Ilé láti ń kẹ̀ṣọ́ ròde. Ní tí wọ́n bá kú òun lé tá a kọ́ ẹ tó gbà, òun ló lọ practice lọ́dọ̀ ọkọ ẹ yẹn. Mo tiẹ̀ like ẹ̀, mo yín, nítorí pé láti iye ọdún yìí mo ká ti máa endure so many things kó tó wá gbélé yọ. Adójútì ni, adójútì ni burúkú. I'm highly disappointed. You behave like unwarranted elements. Ah ah! Ó yà mí lẹ́nu o. Ẹni tá a bá ní a máa bá lálìjọ́ náà, tá a bá bá nu náà, ó máa ń dùn yàn gan. Òun ni mo expect yìí pé kó máa kó ìkúùkù bò ẹ́ lójoojúmọ́, kó nu ẹ̀, kó yàdá sí ẹ, nítorí pé jọ́ tó mu wá tó ní ọmọ onímọ́tò ni. Àyà gbogbo wa já. A ti rò pé jọ́ kan á yàdá tiẹ̀ láì mọ̀ pé ọmọ onímọ́tò yàtọ̀ sọmọ onímọ́tò. Ara àwọn ọmọlúàbí ọmọ onímọ́tò òun lòún wà. Àgbọ́jà ẹ̀rí, àgbọ́gbé ẹ̀rí, àfi kó máa sọ pé ó ṣe fúngbà, ó ṣe fáwo. Ó wá mọ àǹfààní ẹni tó gbé dání. Ìyá ẹ̀ ló wá ń rí fín, kó tiẹ̀ máa róhùn fún, it's a different story. Wá lọ mú yẹ òun lọ rí fín. Ìwọ, ah, ó máa ṣe o. Ṣó dẹ̀ wá tán ẹ? Ṣó tán ẹ? Ó padà rí òkodoro ọ̀rọ̀ àbó padà rí tó rò pé n tí òun àtìyẹ́ ẹ̀ ń sọ ó yàtọ̀ pé n tó máa hinder ẹ ni pé kò lọ fẹ́yàwó. Nígbà tó wá rí òkodoro ọ̀rọ̀, kí ló wá ṣe? Ojú ò wá tán. Nonsense. Ó n tí bàbá mi kan ṣe ni ìbá ṣe fún ẹ. N bá wọlé kí n mú blálà, kí n wá dá ẹ dùbúlẹ̀, kí n nà ẹ́, kí n fi ẹ látòkè délẹ̀, gbogbo pupa pupa yẹn kó gbogbo ẹ pọ́n, kórè ẹ wá pé wá. Àfọlákúnlẹ̀ kan bí ẹkọ ẹ.
Dákun ọkọ mi, má bínú.
Dán bùrọ̀ òbá. Má bínú jàre, my dear.
Excuse me, sir.
All right, jàre.
Hello? Yes. Ẹ èmi ni. Ẹ ti rí ọmọ mi. Ah, níbo ló wà báyìí? Ah, lọ́dọ̀ yín. Ah, ok, mo máa kàn yín lára láìpẹ́. Ẹ ṣé. Yes. Ok.
Ọpẹ́ ní fọlọ́ wo a tún máa tọrọ sọ. Ẹ tètè máa lọ. Ẹ máa lọ police station.
Ẹ ṣé, mo dúpẹ́.
Bó bá ṣe jẹ́ kẹ́jẹ́ gbọ́.
Ẹ ṣeun o.
All right.
Tó bá need kí wọ́n bá yín, kí wọ́n tí ò bá need kí máa bá yín.
No, kò ní àyànjú ẹ̀ sà.
All right. All right.
Ẹ ṣeun o.
Olúwa ṣeun. All right. Thank God. Ìyẹn tiẹ̀ tọ́pẹ́ lọ́tọ̀ ni. Stupid girl.
Now, sọ òótọ́ bó ṣe ṣàlàyé fún wa. Exact what time ni àwọn ẹni yìí ni wọ́n kidnap ẹ?
After 1 lóru ni, sir.
After 1 lóru, midnight. Ah, Mr. and Mrs. Adaranijo, ṣẹ gbọ́? Wọ́n ní tí ọmọdé ò bá rìn mùtàmùtà, wọn ò ní mú mùtàmùtà.
Ẹ wò ó, ọ̀gá ọlọ́pàá, òótọ́ ló rìn mùtàmùtà, bó tẹ́ bá mi béèrè lọ́wọ́ ọkùnrin, kí ló mọ̀ mi ṣe gangan gangan? Kí ló ṣe tó fi kidnap ẹ̀?
Jẹ́ gbọ́ràn jáde, jẹ́ gbọ́ràn. Ìwọ jẹ́ bí ọlọ́pàá.
Mr. Adaranijo, ọmọ yín ò ṣe kò ṣe, wọ́n fẹ́ bẹ ẹ̀ṣẹ̀ bàbá wò lára ọmọ ni.
Èmi.
Bẹ́ẹ̀ ni. Set up ni.
Èmi.
Bẹ́ẹ̀ ni.
Chairman.
Ṣé ẹ mọ̀ ni?
Ah, former chairman wa ní unit mi nìyí.
Ok, Mr. Man.
Sir.
Ṣé ọkùnrin tó ń sọ ni?
Wọn ló gbéṣẹ́ fún wa.
Fine. And this is the brain behind the whole thing.
Kí ni mo ṣe?
Ẹ̀sà kò rí bẹ́ẹ̀ o, kò rí bẹ́ẹ̀ rárá o. Ṣó ti yẹn? Àwọn èèyàn náà wá bá mi, wọ́n ní wàhálà ẹ̀ ti pọ̀ jù, kó ní àwọn lára àwọn òdẹ̀lẹ̀ farada mọ́. Màá ní òkè gẹ́gẹ́ bí sẹ́wọ̀n tó dẹ̀ tó ti wà ń bẹ̀, tó dẹ̀ mọ́ tó ń lọ, tó ní bá ṣe ń ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀. Mo lókè bó ṣe rí yẹn, ẹ ká ṣe báyìí, ká ṣe báyìí. Bá dẹ̀ ṣe ọmọ tó ń sọ ìṣèbọn náà lójú kó àkókò pa akọ̀ fi dà láàmú díẹ̀ ni.
A fẹ́ fi dá lágara kó fi mọ̀ pé lẹ́yìn ayé, lẹ́yìn ayé, ayé ayé tún wà.
Bí ẹnu ẹ sọ̀hún, wọ́n wá jẹ́ olùkọ̀yà bí? Ojú olùkọ̀yà, dá mi lóhùn. Dàpọ̀ tó bá délé ẹjọ́ wàá lẹ̀ wàá ṣàlàyé rẹ̀ dáadáa. Take them away. Take them away. Ya ya ya, ẹ mú bá mú lọ mú lọ.
Ayé mà le o.
Take them away.
Ayé mà níkà o.
Àwọn tá à ń sọ nìyẹn o. Nígbà tí wá sí ibà lórí ọmọdé yìí, ohun yóò ṣọ̀kan. Wọ́n dẹ̀ ní tọ́ ọmọ rẹ kó lè fún ọ ní ìsinmi. Now, arákùnrin, mo sure pé o ti learn lesson yẹn sìn. Wọ́n ní ọmọ tá a bí ire kì í rìn rú o. Ṣó ti ẹ̀ ń sìn? Torí èní kọ́, torí ọjọ́ iwájú ni. Kò jù bẹ́ẹ̀ lọ.
Ẹ ṣeun gan-an, ọ̀gá ọlọ́pàá. Ẹ Dèjì, ìwọ náà ti rí ní ìsìn wípé gbogbo bẹ́ẹ̀ mi ṣe ń bá ẹ wí, tí mò ń tọ́ ẹ sọ́tún, tí mò ń tọ́ ẹ sósì, is not born out of hatred. Likeness tí mo ní sí ẹ gẹ́gẹ́ bí bàbá sọmọ ni mo ṣe ń ṣe. Tó bá jẹ́ pé bí ọ̀gá ọlọ́pàá ṣe sọ, ìyá ẹ cooperate pẹ̀lú mi láti lẹ̀ ni, mo ṣọ́ pé irú nǹkan báyìí ò ní ṣẹlẹ̀. Ṣé wọn náà ti rí báyìí? Mo mọ̀ pé gẹ́gẹ́ bọ́n ṣe sọ, wà á ti learn lesson ẹ̀. Ẹ ṣeun gan.
So ní ìsìn, iyán di àtúngún, ọbẹ̀ di àtúnṣe. Now, ìwọ ń tiẹ̀ mọ̀ kó tó learn lesson ẹ̀. Ṣó ti yẹn sìn? Àwọn parents ẹ nìyí, wọ́n tọ́ ẹ, wọ́n kọ́ ẹ, wọ́n ló fẹ́ gbẹ̀kọ́. Má rìn ní òru mọ́. Wọ́n á fi ẹ́ ṣe scapegoat ọjọ́ iwájú.
Ìwà ṣe kókó.
Ẹ ṣe gan.
Ìwà wa, iṣẹ́ wa.
Ẹ ṣe gan.
Ni ó fi wá hàn ó bí abẹ́ ní wá rí tó lọ́jú méjì ó. Ìwà ọ̀ṣẹ́gbẹ́ pamọ́ yóò padà rú síta. Kò ṣe bò má bẹ́ ọ, kò ṣe bò má bẹ́ ọ. Ìwà níjú ẹni bóun nìyẹn, bóun ló ń bọ̀. Ìwà ní ń sọ bẹ́ẹ̀ ni tèrè ẹ̀fín níwà o. Ẹja tọ́jú wa wá, tọ́jú wa rẹ̀ àwẹ̀ o. Ó bọ́mọ jẹ́ òǹkọ́ mọ́, ó ń fọwọ́ ra lórí. Ọ̀gẹ̀dẹ̀ bàjẹ́ ló ń pọ́n. Bídìí bàbá jẹ́ tó ní ní ọ̀dà nígbẹ̀yìn o. Àwẹ̀ o, ìwà ṣe kókó. Ìwà wa, iṣẹ́ wa, ni yóò fi wá hàn ó. Bí abẹ́ ni wá rí tó lọ́jú méjì ó. Ìwà ṣẹ́gbẹ́ pamọ́ yóò padà rú síta. Kò ṣe bò má bẹ́ ọ, kò ṣe bò má bẹ́ ọ. Ìwọ ọmọ ní mọ́mọ́ ṣòkè bẹ́ẹ̀. Ẹni tutọ́ sílẹ̀ tó fẹsẹ̀ parẹ́, ó mọ ohun tí wọ́n ń fi tọ́ ṣe ni. Ìwà ẹni ó ṣe kókó. Bíbí kan dọ̀gún dọ́dẹ, ìwà máa ní. Báyẹn bá rí ní sá láì dẹ́tẹ̀ o. Ìwà máa ní. Tọ́jú wa rẹ̀ ọ̀rẹ́, tọ́jú wa rẹ̀ àwẹ̀. Ìwà náà ní ju ẹni o. Ìwà, ìwà kí la bẹ́